Àdàrúgbó báyìí ìtọ̀ akọjú sí àtàárẹ̀ ní máa sọ̀rọ̀ àdàrúgbó ni.
Allahu Àmín.
Má jà sàgbà kò rí Ọlọ́run. Mo fi ti Imam Alikali wa ní àyè, mo fi kí àfa wa Muhammad Saleh Adébáyọ̀, àbí mo kí àfa náà púpọ̀.
Àmín.
Àfa Abdulrasheed kíní kan ní wọn gbélé yìí, àfa Abdulrasheed àṣeyọrí ó kọ́ lé yìí, mo fẹ́ rántí olódò owó. Àfa wa ló kọ baba Lágége fáwa Adam Ma'arifatillah.
Masha Allah.
Àfa wa Adam ló kọ àwọn àgbàlagbà, mo kì í. Ìmáàmù wa Sheikh Abdul Wahab, ìmáàmù wa àfa wa ní Kútíjìfù, tó sì pé inú àwọn tí ń da tí ń tètè àjọ ṣètò yìí, àwọn náà ń bẹ mbẹ. Ọ̀gá lọ́kọ́ pè mí lánàá pé bàbá bóòlù àti òjò yìí máa ń rọ̀ ọ́ sí mi náà, Ọlọ́run lò tánu. Kò sí nǹkan kan, ó dìgbà mí náà, kò dìgbà mí o. Wọ́n ti pè wá ní ti gbé láago 10 láàárọ̀ náà. Àbẹ́ ẹ̀ lọ́bi káwọn ibi tí n bá lọ yín pa á ti torí ìyá yìí.
Allah.
Anínìkan kan láàárọ̀ yìí ló mọ̀. Wọ́n wá sọ fún wa pé wọ́n já sọ déyìn àyílà pẹ̀lú ògùn Ọlọ́run orí mi ló mọ̀, wọ́n sì gbà. Ọlábìgẹ́ ráyà wá wọ́n dá àwọn ayọ̀dá. Àfáà Abdul Wahab náà olólùfẹ́ gbogbo àwọn àgbà àwọn ẹni Ọlọ́run ni, ọmọ àgbàlá gègé sí ni. Ọlọ́mọsàjẹ́mi lè ó kún dáadáa.
Àmín.
Nínú àwọn tágbà dá tí ó ti dàgbà lòun náà wà lọ́sẹ̀ wà náà dàgbà.
Àmín.
Amina.
Ìjókòó láfa Abdul Wahab. Àfáà wa tí wọ́n jòkó tì wọ́n.
Àbáwá àgbàlagbà lé kílò.
Bàbá lé kílò. Akí bàbá lé kílò, Ọlọ́run jẹ́ mọ́ wà dáadáa o.
Àmín.
Ìmáàmù wa ní kọ̀rọ̀ àmàrí, àfáà wa yá Muhammad náà tágbà dá lòun náà wà tí ò ti dàgbà.
Masha Allah.
Ìtí sọ ẹ̀dá arúgbó lójijì náà ló ṣe àtìyà májọ sàgbákò làtàrẹ̀.
Àmín Ọlọ́run.
Jẹ́mi wọ̀ jọ́ náà orí lò kọjá bí táwọn àgbàlagbà lò dé.
Àmín.
Ẹ bá ń sáré fọmọ lọ́mọ torí Ọlọ́run.
Àmín.
Àmín.
Sárusu wa
Zawuzu.
àjí aláǹgbá awo ti bàbá ọ̀tẹ̀ wà.
Ngwa. Salati.
Sẹ́fọ̀ àwọn ti sẹ́fọ̀ káàkiri nù. Ọlọ́wọ́ kára fún àlùbáríkà rẹ̀.
Allahumma àmín.
Àdúrà tẹ̀lé sẹ́fọ̀ tó dùn mọ́ ẹgbẹ́ àrídà àti sẹ́fọ̀ ọlọ́mọdé ọba jẹ́.
Àmín o, àmín o, àmín o.
La hawla wala quwwata illa billah.
Ibi òkèlè tí ń pọ́nù.
Lẹ́yìn náà àfa wa ìmáàmù Adam olóko baba Lágége, ìmáàmù Bahaushe dan uwa mu kenan.
Gaskiya ne.
Allah shi baka jagora.
Àmú, àmú, àmú.
Albarka masu Allah.
Àmú, àmú.
Lẹ́yìn náà mo kí àfáwà Síru lè Adabi, akí àfáà náà púpọ̀, Abdulrasheed àbí Abdulraofi, ọlọ́wọ́n kára kún àlùbáríkà sí.
Àmín.
Bàbá alárafa àbíjó ní inú mímọ́ ní Olúwa.
Lolúwa. Fámásì.
Àjọ gàràfà ní 2023 kan ní àbí, masha Allah. Ọlọ́run padà bọ̀ àrímá báyà kìí tí ìnú kájọ ni. Ọlọ́run ti ṣe tó tún wá yọ̀ọ́ jà ọtí lọ ń múra tọ̀wọ́n àdèmí ẹ̀mí ní ọ̀nà ń múra ájì ni.
Bàbá mi náà àlàáda.
Bàbá Amina Alaadabi, mo kì í púpọ̀.
Àwọn alájà àgbà mi.
Ọmọ alájẹ àgbà ni wọn, Ọlọ́run bá dúpẹ́ fún yín, mọ̀ lálàá sí yín o.
Àmín.
Àfa wa tí wọ́n jòkó lẹ́yìn, àfa wa Abubakari olóko àfa wa nù.
Masha Allah.
Alright, àfa wa Abubakari sọ ibùdó Quran, ọlọ́wọ́n kára pálíbáríkà rẹ o.
Allahumma àmín.
Àfa wa olóko bàbá wa kókó kò lórí àkọ́kọ́ tí wọ́n kú 1936.
Allah.
Àfa Jàsẹ́ ó kọ́ wọn ní Muhammadu Salis. Bàbá tó ń bá jẹ́ okọ̀ nù wọ́n gbé kò béèrè àkọ́kọ́ Tó ìpé àwọn ẹgbẹ́ ìsìláwò gbogbo ilẹ̀ Ghana ní Dahomey, Kútọ́nù, Abidjan. Àwọn tó gba ìsìlámù lọ́wọ́ bàbá náà jẹ́ half a million, ẹgbẹgbẹ̀rún lọ́nà 500,000. Àwọn ilẹ̀ ń bá jókòó, wọ́n máa ń pò wọ́n láàfáà àjàṣẹ́. Èmi mama kan torí lọ́ bá wọn lẹ́yìn mi ò bá wọn. Wọ́n ti kú láti 1936. Àtàwọn àtàfà àmàdà ìkókóró ọdún kan náà wọ́n fàyè rẹ̀. Ọlọ́run bá kẹ́gbọ́n wọn. Àfa àwa náà Muhammad Salis gbọdọ̀fù sọláàtì, ọlọ́wọ́n kára kó àlùbáríkà sí i. Ọlọ́wọ́n afa ló tẹ́ bá jókòó lọ́dọ̀ Ọlọ́run. Àfa ti ń darí àfa Muhammad Saleh sáwùsùwà lé aláta, ọmọ lé aládìní, àmọ́ lé aláta ló jẹ sáwùsù. Ee, àmẹ́rù jẹ́ ìsọ̀ni, àmẹ́rù jẹ́ ìsì lọ́jẹ́ àbúrò ẹ̀ ní sáwùsù bẹ́ẹ̀ ni àmẹ́rù jẹ́ ìsì ọlọ́wọ́n kára kó àlùbáríkà náà. Àfa àwa ti ń darí ètò.
Àgbàdo.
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 Sísè àbí sunsun?
Méjèèjì.
Ọ̀sàgbàdo tí ò ṣe jẹ o, wọ́n ti kéèyàn lọ ní lágbà lápò àtọ̀ àbá kìló kọ yín jàre ẹ yóò ahin abájọ ẹ̀rọ wà wà Yusufu ní jẹ́ Yusufu, ẹ wúlò púpọ̀, ẹ wà Yusufu dáadáa, ọlọ́mọdé mẹ́rin ogun alibarika náà máa pọ̀ sí i. Àtàfà wa tí ẹjọ́ ń darí àfà sáwùbáàní, àbúrò Abubakar ẹlẹ́rú tó ṣaláìsí ni ọlẹ́rú náà, ọlọ́mọdé alibarika tiẹ̀ náà pọ̀ sí i.
Àmín, àmín.
Ọwọ́ kí o gbẹ̀yìn àfa kò sẹ́ni kankan lẹ́yìn wájúwájú rẹ̀ máa wà.
Àmín.
Gbogbo yín náà ni mo kí, alibarika náà máa pọ̀ sí o.
Àmín lọ.
Mo wá darí sọ̀rọ̀ tún mi yà yín. Abdullahi Mobọ́lájí Àdìsá bàbá aka bàbá ọjà gbọ́rọ̀, ọlọ́mọ kára kó alibarika sí i, yóò sì náà fún wa sí jù báyìí lọ pẹ̀lú ògbónádọ̀ lọ.
Àmín.
Ọ́fíìsà àfa ọ́fíìsà.
Àfa ọ́fíìsà.
Ọ́fíìsà àfa àfa ọ́fíìsà Muhammad Nasir Kawadi, àfa wa ọ́fíìsà ni ọ̀gá sì ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn ọ̀tún orúkọ Fílàní ni. Fílàní bò wọ́n á tó wúyẹ̀ sí Fílàní. Ẹ̀ rárá, kọ̀rẹ́kṣánà ni wọ́n, kọ̀rẹ́kṣánà ni wọ́n. Ọlọ́run ẹ̀jẹ̀ mi náà mú sí àlùbáríkà náà mọ̀ pọ̀ sí ìjọba yìí láwọn afọ àdúgbò.
Àmín, àmín. Àmín.
Níjòkó yìí mo kí àfa wa bàbá wa sàjẹmọ́sẹ̀ látàkiri bí ata bí wọ́n ti ń dé náà wọ́n sì ń ṣe náwó 2000. Èmi wọn dákiri bí ata ní wọ́n ń jẹgbẹjẹgbẹ wọ́n fún àwọn tó fún aláàlú Kùránì wọ́n làwọn fún wọn aláwọ̀ òlímọ̀ tọ́ba mi délé wọ́n tún náà mi láago aago èdè tí wọ́n sọ wọ́n ti jí lọ, wọ́n ti jí lọ.
Àwọn tẹ́sí làwọn ò jí wọn jí o.
Ẹ Ẹ̀yin náà lè jí, ẹ̀yin tẹ́ lẹ́ jí náà lè jí.
Àwọn tá alájì kọ́ la jí.
Ó di bàbá náà tí wọ́n ti gbá wọn làwọn jí aago ni wọ́n sì jí. Wọ́n retí kí wọ́n lòun àlè lòólò ní bẹ́ẹ̀ wọ́n lò wọ́n lò wọ́n.
Asa dùgbọ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó bọ́ síta.
Bàbá sàjẹ́mọ̀sẹ̀ wọ́n ti jí mi láago.
Dúpẹ́ ọba ẹgbẹ́ ta ni ó dún yàn.
Ní lọ bọ́ sí.
Bàbá àríyá àtọ́lọ́wọ̀n ní ìbàjẹ́ o. Bàjẹ́ àtọ́lọ́ tó wá dáa fún yín sí i.
Àmín, àmín.
Akíkanjú ọdẹ ìlú Ìlọrin ẹsẹ̀ kó àdúró tì. Ọlọ́wọ̀n nílẹ̀ aláṣẹ yìí o.
Àmín.
Àfa wa ọkọ̀ ìyá jẹ́bà. Àfa wa Mustapha. Ọlọ́wọ̀n kára kó àlùbáríkà o. Àfa tó dé kó ti yẹ. Àfa Abdullahi. Àfọ bàbá Ọ̀yọ́. Ọlọ́wọ̀n dúpẹ́ fún yìí o.
Àmín.
Mọ̀kádàmù Khalifa wa Murtala. Ọlọ́run dúpẹ́ fún ẹ. Abubakar Alimi ajọ Murtala gbogbo yìí tẹ̀wá bẹ́ẹ̀ ni mo kí ẹlẹ́wọ̀n níjà bàbára sí ibú.
Àmín lọ.
Àyàwá Aishatu.
Ẹ tí kìí sàdáwọ́ náà lé àlìkálí.
Ọ̀dà sàdáwọ́ náà lé àlìkálí ajidọ̀ yìí ó darí kò sí ìjòkó àárí bẹ́ẹ̀ la màlúù lọ́dẹ àmà. Alájà wa yà wa Aisha, ẹ̀yin náà wọ́n kó wa lẹ̀ fún Ọlọ́run ní fi wá dààmú yìí.
Àmín.
Ọlọ́run ní dààmú yìí náà fún wa.
Àmín lọ.
Láwọn afa lọ́dọ̀ lọ.
Àmín.
Alájà wa Khadija, ẹ̀yin màmá, Ọlọ́run ní jẹ́ wọ́n fi pè mú tí ọ̀dà sí wa la. Ọmọ tí mi lọ́wọ́ tẹ́lẹ̀ kí wọn tó kú Ọlọ́run ní jẹ́ bàjẹ́. Nígbà tó rí tí Ọlọ́run jọ dá sí jù báyìí.
Àmín.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Illa billah.
Àmín.
Àmín.
Ó bẹ ọmọ mi, ọmọ àlùbáríkà, ìyàwó ọmọ àlùbáríkà Balógun.
Àtiwọ́ àtàwọn orogún rẹ̀ yòókù náà àtàwọn ọmọ yín, ọlọ́run ajá àlùbáríkà kárí gbogbo yín o.
Àmín, àmín.
La hawla wala quwwata Gbogbo yín ìyá wa ní kòkéwú, ìyá wa ní kùtìjìfù, gbogbo ẹ̀yin ìyá wa ń jòkó ni mo kí àárín àtọ́lọ́mọ ní bàjẹ́.
illa billah. Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ alátẹ̀lé màmá wa lòde, tẹ́jọ́ mọ́ màmá wa, gbogbo yín ni mo kí. Ẹ̀yin tẹ́ jẹ́jẹ́ kọ̀líìsì mi ẹgbẹ́ wákà ọ̀kẹ́ yìí náà, àdúrà yóò máa gbàsí jù báyìí. Ẹ kú àṣẹ yìí lé màmá wa, Ọlọ́run ní jẹ́ tiwa náà yá báyìí.
Àmín.
La hawla wala quwwata
illa billah.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Àwọn àgbàlagbà tó kọ́ aláǹkọ̀rọ̀
Àwọn náà lọ́kàn kún lè yá.
Àwọn bàbá tó kọ́ àní ìlè
Tí wọ́n sọ wá di ẹ lọ pé wá kọ́ wá sọ̀rọ̀.
Àwọn àfa àtàyọ̀ àkùnrin àgbàkọ̀ yìí.
Wọ́n ní kọ́lọ́wọ́ gbàgbé lérí kádàrá.
Wọ́n jẹ́ apàtìkó náà bí ìpè.
Àmọ́ tó ọkọ ní ẹ lórí.
Wọ́n fi wá sílẹ̀ àwọn ẹlẹ́lẹ́ pé wà lábẹ́ kọ́ wá sọ̀rọ̀.
Wàhálà àti àjọ yọrí lérí wọn.
Bàbá alájẹ́ àgbà àtàn tó bí hàn.
Rahimahumullah.
Bàbá alágége àtàn tó bí hàn.
Rahimahumullah.
Bàbá alágbàjì àtàn tó bí hàn.
Rahimahumullah.
Bàbá àgbàgbìnú àtàn tó bí hàn.
Rahimahumullah.
Àfa àgbà tábí aláwùsá. Bàbá àgbà tàràgbà bá lè gírí. Bàbá lè àfa wò. Àfa wa sọlá gbẹrú. Bàbá wa sọláàtì.
Rahimahumullah.
Bàbá àgbà káàtì bí. Bàbá àgbà lágàkà. Bàbá àgbà dẹ̀mbọ́. Bàbá àgbà gòbé. Bàbá àgbà ayọ̀rẹ́. Bàbá àgbà basaru àdáńgbá. Bàbá àgbà ẹlẹ́rù kan fìlà. Bàbá àgbà bòbé. Bàbá àgbà lákàlámbì. Bàbá àgbà dára bí àfa àmọ́dà nídìí ọ̀dán.
Rahimahumullah.
Bàbá nsoro. Bàbá mi mọ́sà. Bàbá wa dòdò kòbóní karatu rògbògbò karatu. Bàbá wa gbàgbé kẹrí wàlíkàlí àgbà. Bàbá àgbà ní aláta. Bàbá ní alásà. Bàbá ní ọlọ́rọ̀. Bàbá wa ẹlẹ́tẹ̀ẹ̀ta. Bàbá wa màtẹ́ní. Bàbá wa àgbàndàmání. Bàbá wa àgbà ní sàlẹ̀ kòtò, sàlẹ̀ jẹ̀rà, sàlẹ̀ àkànní, sàlẹ̀ àsì, sàlẹ̀ kókó, sàlẹ̀ múníyà.
Rahimahumullah.
Bàbá àgbà gbọdọ̀ fò, sọta fò, màlẹ́ fò, kójíjì fò, nuwakó fò, yèrè fò, gbogbo yìí wọn bẹ́ẹ̀. Lọ́dọ̀ àfa àgbà yẹn ṣe wà lími àfa àgbà bíi gọ́rẹ̀.
Tagamadahu
Àwọn tẹnu dọ́dọ̀ wọn lónìí àtàwọn tẹnu ọ̀dọ́dọ̀ wọn. Bàbá àgbà kí ó yẹ mí náà bẹ́ẹ̀ bí ọlọ́pàá kí gbogbo wọn sí.
Àmín.
Alẹ́kùn kẹrẹ àti gẹ̀rẹ́ tó ọmọ fi jíṣẹ́ fún gbogbo ògbà ọlọ́pàá ṣe fún wa sí i. Ẹ̀yà fẹ́ fọkànbalẹ̀ kẹsàn-án òdùnnú ìgbà ọlọ́wọ́ dó tẹ̀ yóò ní bàjẹ́ ọlọ́pàá fi kún fáwọn afá.
Àmín.
Bisimilahi qul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad.
Allahu samad.
Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Májà ṣubú Ọlọ́run.
Àmín.
Lábẹ́ ẹja yẹn lọ.
Àfa tó dáa.
Àìsàn Ọlọ́run bá yẹn.
Bàmú fóònù green yẹn.
Fóònù wa àbọ̀ fẹ́ lọ tà á ni.
Lọ́dọ̀ rẹ̀ àbí Ọlọ́run. Àyìnkẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀ àbí Ọlọ́run. Àyìnkẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀ àbí Ọlọ́run.
Alájà Rúkìyà tùmí aláìkẹ́ bá ti
Olúwa sí àyà Sùlẹ̀mánà. Bí wọ́n bá ń pé àbí àmọ́ ìyá yẹn la kọ́kọ́. Àwa náà fẹ́ sànjọ́ fún wa ikú ló ṣe kísà. Bó bá fẹ́ pín ìkẹ́ rẹ̀ fálẹ̀ òmànàbí. Àyíká ń bẹ lọ́dọ̀ yẹn lábí ọ̀nà.
Mo níyà.
Mo ní bàbá. Láàlìkí yóò mà, mo lẹ́bi, mo tún lára. Láàlìkí yóò mà, àjàjà ọmọ àfáà wa látòkè délẹ̀. Bó bá ti kẹ́ Muhammad tán ní kóró Màdínà. Má gbàgbé òkú ọ̀run àbí Ọlọ́run. Àyìnkẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀ àbí Ọlọ́run. Àyìnkẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀ àbí Ọlọ́run.
Alájà Rúkìyà tùmí aláìkẹ́
bá ti mọ́ Olúwa sí àyà Sùlẹ̀mánà.
Bí wọ́n bá ń gbé àbí àmọ́
Ìyá yẹn la kọ́kọ́.
Àwa náà lẹ́sẹ̀ tó fún wa.
Ikú ló ṣe kísà.
Kó má máa jí ìkẹ́ rẹ̀ wáyé.
Àyìnkẹ́ ń bẹ Wo ti ń dí kámẹ́rà jàre láti.
Àyíkẹ́ lọ́dọ̀ rẹ̀ àbí Ọlọ́run. Àyíkẹ́ lọ́dọ̀ rẹ̀ àbí Ọlọ́run.
Alájà Rúkìyà tùmí.
Aláìkẹ́ Olúwa sí
Láti máa Ayá Sùlẹ́ìmánà.
Àwa náà fẹ́ sànjọ́ fún wọn, ikú ló ṣe kísà. Àrùkẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀ àbí ọlọ́run.
Allahu samad.
لم يلد ولم يولد
ولم يكن له
كفوا أحد. آمين.
Àwọn tí ó ṣe wáàsí tí wọ́n ṣe wáàsí.
Wọ́n tí wọ́n ń ṣe wáàsí tí wọ́n sì tún máa wá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì tún bọ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi ò gbọ́dọ̀ kí mo wá síbi òkú ìyá wa pàtó olúwa sí kí mo wá sí wáàsí.
Kí láwa sọ pé àwa ṣe?
Ìyá mi ni.
Bẹ́ẹ̀ni.
Masha Allah.
Tó sì ṣe fi hàn ní gbogbo ọ̀nà pé ìyá mi ni.
Insha Allah. Ara fún kọ́.
Tayyib.
Ní òdodo ní hákù gẹ́gẹ́.
Nínú ìyá tá a lè fi ṣìjà pọ̀ ládùúgbò yìí.
Ìyá pọ̀ dáadáa.
Àmọ́ bẹ̀rẹ̀ eléèrè sálẹ̀ bí wọ́n ṣe bá àdúgbò bí wa.
So ṣé yan gan pé ìyá rẹ̀ ni ọ́. So ṣe fọmọ sọ.
Àti bíbẹ̀ rẹ̀ àtàyèsí rẹ̀.
Méjèèjì.
Akramakum al-karim.
Àti bíbẹ̀ ìyá wa bá ti wọ́n lúwa sí àtàyèsí rẹ̀.
Àtàìsí wọn.
Ìyá wa ni.
Ah! Àdínà wọn o. Like serious.
Ìyá tí òbí ma tó nǹkan. Tọwọ́ bí gbogbo ayé.
Gbogbo ọmọ ayé ni wọ́n
La ilaha illallah.
Bá ní fi pè wọ́n ní ìyá wa tó wá ní wọn ò bí ọ, àwa náà bírákẹ́tì ẹ̀ yóò bí máa bú.
Wọn bí mo sì.
Òbí ma tó nǹkan.
Wọ́n á bí gbogbo ọmọ ayé.
Ọ̀ma tá ń bí tán rí náà kátó rí nǹkan.
La ilaha illallah.
Olúwa o,
Kátó rí nǹkan.
má ṣe o.
Ìyàwó ara yìí lò.
Wọ́n rí lò ó.
Ọ̀rá yìí ṣe.
Wọ́n ráyé ṣe o. Wọ́n ráyé Bẹ́ẹ̀ni.
Ẹni wákà nìyá. Àmọ́ ṣe ń tó ní ìmọ̀lẹ̀ báyìí sórí ìwọ tó ṣe wákà sórí kan.
Sórí kan ṣe. Ṣé wọ́n rí kan náwó sí fún ọ pé nítorí mọ́lẹ̀ rèé?
Subhanallah.
Torí bí ìyá oníwákà ọ̀ràn máa bẹ̀rẹ̀ lé kéwú ó sì di àfa.
Ó sì yanjú.
Tọ́wá kárí gbogbo ayé.
Ní gbogbo ọdún àìyé.
Wọ́n gbé màlẹ́ lọ́wọ́ ọ̀tọ̀ ọ̀dà àfa.
Ọ̀dà àfa.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọmọ ọ̀dà àfa.
Kai.
Ọwọ́ andélé kéwú.
Alhamdulillah.
Ẹ̀dá kọ létí yakọ́ kàkiri.
Ń bọ̀.
Owó kálukú ní masari máa ń sàn. Kọ́ ọkọ ẹ́stéètì. Ìyá ọ̀sàrí ẹ̀.
Wọ́n sáré.
Mọ́sálásí jimá àti ilé kéwú.
Àti ilé kéwú.
La ilaha illallah.
Tó jẹ wọ́n lógún nù.
Táwọn ọkùnrin wa lé tá lé táwọn ọkùnrin lé tí wọ́n bá.
Wọ́n àbá.
Ìyá lé ó sì rọmọ fi sọ.
Wọ́n rí ìfisọ́ o. Ẹ̀wọ̀n dànù o.
Obìnrin ló bí, obìnrin ló bí, ọkùnrin ni wọ́n bí sọ yẹn jú.
Ṣé wọ́n yanjú? Ètò yanjú náà jojúmọ́ kí n kú ọ́ta. Kékúrá ló kó ní gbogbo ìgbà.
Subhanallah.
Ẹ òkèkúrá.
Ẹ dákun, ẹ dákun.
Ẹ jọ̀ọ́ jàmá, ẹ jọ̀ọ́ jàmá.
Ẹnu mi ọgbà wá sí mi o.
Lọ́wọ́ ẹ bá jọ à ń ṣe wá sí náà nàjà máa ṣe lọ.
Ẹ ṣe wá sí.
Kí láwọn à ń ṣe?
Abọ́ nǹkan.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bisimilahi rahman.
بسم الله الرحمن الرحيم.
Ẹ.
وبه نستعين.
Ọ̀ni wà sí ń bọ̀.
رب زدني علما.
Lánàá ńgbà tó dòde bọ́ lọ́wọ́ ṣe ọgbàdúrà mi. Ṣe. Ìgbésí wá sí ibi òkú ya mi náà tẹ́lẹ̀. Àbúlá bàbá bí wọn dára o àti yí sáàárọ̀ mi. Ọlọ́run kò sì tọrọ jù láàárọ̀ yìí náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Yóò bá tó ní bàbá fọmọ wọn máa lù kan pa. Àwọn tá a jó ń kéwù, àwọn tá a ta rìnnà kéwù, kọ́dà ìtẹ̀ rìnnà sí ọwọ́. Tá a súnmọ́ ìyá yìí.
Tá a súnmọ́ yá.
Àwọn olókùn kọ́ ló fọ́ sí.
Àwọn kọ́ o. Àwọn kọ́ o.
Àwọn kọ́ ló fọ́ sí.
Àwọn kọ́ o.
Àwọn tí nǹkan sí lára màmá ìyá pọ̀.
Apọ̀ o. Àmọ́lẹ́yọ̀ kan o.
Àbí tí ìbá súnmọ́ yìí ládùúgbò lókun.
Ẹ bá sọmọ dáadáa ló kù.
Àtọ́ ọba ń jọ́ ọmọ rẹ o, àwa nìkan sí.
Ìyá ti ń da fọmọ ọlọ́mọ tí mo lè bàjẹ́.
Inú wọn kún fàdúrà tì lẹ́yìn ni.
Ya subhanallah.
Àdúrà gbogbo gbà.
Ìtí ìyá tó wá sí bá sọ fún ọ ládùúgbò lẹ́nu bó ti wà nù wọn.
Wàláì bí wọ́n ti wí nígbà bọ́ bá síbẹ̀ náà.
Wọ́n yàtọ̀ fún ẹni tí máa ń ṣàdúrà fún yàn lórí ahọ́n. Ọba da fún ọ lọ́dún ìpè mí lọ́mọ àlẹ́ sì bẹ́ẹ̀ kún rẹ̀.
Níṣẹ́ ń bẹ́ kún rẹ̀ ní ọ̀dá àwọn tiẹ̀ ní òkú olójú kan láti jọ yìí.
La ilaha illallah.
Bàbá
Bá mi.
Akramakum al-karim.
ìbá àdúrà láṣẹ o.
Àdúrà láṣẹ ẹja là ń ṣe náà nù.
Àdúrà láṣẹ.
Ẹja ṣàdúrà ká tún kéwú tàbá.
A ṣàdúrà a fi yá ìbẹ̀lẹ̀ fún orílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ ni.
Torí mi abára Nàìjíríà nísìn. Wọ́n fẹ́ dàgbà tá àbójú rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni mọ́ o.
Bẹ́ẹ̀ sì ni àwọn àkìlọ̀ kan ti ṣáájú. Tọ́lọ̀ tí ń ju ìfọ̀ àtàkà sí. Ọ̀sà oṣù lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
وأن ليس للإنسان إلا ما سعى.
Oníṣẹ́ àfáàyè oníṣẹ́ lára yà wá bá dúró wá sí. Àyà tó kéwù. Oníṣẹ́ kankan tí ó sẹ́kù fún yàtọ̀ tó bá ṣe.
Allah.
Kí ló ṣe láàárọ̀ tọ́fọ̀ kàbá lọ́jọ́ alẹ́.
Kai.
Wà á lé sàlẹ̀
وأن ليس للإنسان إلا ما سعى.
Àwọn àgbàlagbà máa tó àyà ìsọ́ra àlìkìyàmà.
Na'am.
Bóyá bá ti kú kò ní sí kíní kan máa fi dẹ́yà bá gbáyé sí.
Bẹ́ẹ̀ bá
Rárá rárá.
إلا ما سعى.
Alẹ́ lálùkọ́ àní sọ̀rọ̀ bá. Àyà yìí sọ̀rọ̀ bá alẹ́ ni. Ẹ sà.
Wọ́n nígbà tí mùkádàmù gbé ya pọ́n.
Nígbà tí títà dé bọ̀, ń sọ àwọn yàrá kàyéfì.
Bẹ́ẹ̀ náà ni ó lọ.
Ló sì tẹ́ ìbáyìí, ló sì pọ̀n wọ́n. Bàbá tó sì ló sì pọ̀n wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ pé bí ẹni kọ́lẹ̀ mọ́ ìtọ́ lágbára ní. Lára bí kàlá.
Bẹ́ẹ̀ni.
وأن ليس للإنسان إلا ما سعى.
Ẹ dákun, ẹ wo, kò sí etí ìyá sí láàárọ̀ lọ́sàn-án lára ọmọ ọlọ́mọ ọ wá gbà lọ́jọ́ alẹ́, ẹ ọ wá gbà lọ́jọ́ alẹ́. Ọmọ ọlọ́mọ tán bílẹ̀ lọ́wọ́, ó sì bá kọ́ dọ́mọ, ó sì dọ́mọ.
وأن ليس للإنسان
Eba.
إلا ما سعى.
Àbá ọ̀pọ̀lọpọ̀ ìyá ló ti jẹ tọ́kì lọ́dọ̀ àárọ̀, ẹ padà sí bára lálẹ́ ni o.
Pẹ̀lú ògùn Ọlọ́run kìí ṣe pé ẹ má dárò wọn etí ìkú wọn lè yí padà.
Bàbá náà wà lẹ́ ọmọ ìjọ àbá yẹ ẹ̀ sàṣẹ́lẹ̀ tẹ́ jẹ lálẹ́.
Ọ̀sásẹ̀ ńlẹ̀.
Èyí bàjẹ́ òfò yìí.
Ta ló dá àmútọ̀ wádìí ẹ̀?
Kai.
Èyí bàjẹ́ òsì yìí.
Ó bàjẹ́ àgbákò. Èèyàn yọ ọlọ́ọ̀kọ́ ìdí parí ẹ̀, ó tún wá kọ́kọ́ kí i.
La ilaha illallah.
Ọmọlọmọ bá dé yẹn, ẹ̀sìn fún ọlọ́dún tí ó lò.
Wọ́n wó fún lọ́dún o.
Àwọn òbíjọba dé. Àwọn òbíjọba dé.
Nígbà táwọn ọlọ́njọ́ tó.
Àbí kìtì tiẹ̀ bá bàjẹ́ lọ́kàn yóò tó balẹ̀.
Kò sí wàhálà ẹgbẹ́ wọn náà bímọ.
وأن ليس للإنسان
Níbi tí wọ́n ti bàtà ọmọ orogún rẹ̀ jẹ́, ìyá tó tọmọ orogún ẹ̀ sí.
Ó tún tọmọ orogún ẹ̀ sí.
Ọmọ òní wọn ń pàyà lọ́jọ́ alẹ́.
Allah.
إلا ما سعى.
Onísì kankan tí ọ̀sẹ̀ kò wọ́ lọ́jọ́ alẹ́ àfi tó bá fàárọ̀ sí.
إلا ما سعى.
Bọ́ba tó tiẹ̀ sí láàárọ̀ tiẹ̀ ó da lọ́jọ́ alẹ́ ni.
إلا ما سعى.
Bọ́ba ba tiẹ̀ jẹ́ lọ́jọ́ àárọ̀ tiẹ̀ ló ní da lọ́jọ́ alẹ́.
إلا ما سعى.
Bọ́ba kásìlẹ́wọ̀ báyẹn lọ́jọ́ àárọ̀, àsìlẹ́wọ̀ náà bọ̀ lọ́jọ́ alẹ́.
إلا ما سعى.
Àfáà yìí.
Bàbá, bọ́ọ̀bá kówó kọ̀ rẹ̀ láàárọ̀, ó kó báwọn náà lọ́jọ́ alẹ́.
Ẹ wo bí tí a pariwo ọkọ rẹ̀ yìí.
Ẹ wo bí wọ́n pariwo dé. Kò sẹ́ni tí ọ̀fẹ́ mọ ọkọ.
Ẹ wà lájà Khadija wọn náà bá parí gbẹ bá bẹ̀rẹ̀ ètò èmi alájà Khadija aya Ọláyíwọlá Abdulsalam, Ọláyíwọlá Abdulsalam, ọkọ bìyà tó bí.
Wọ́n jogún èèyàn lára màmá.
Kai.
Yá ṣe bẹ́ẹ̀.
Níta ilé bi kìyà tí ó fún irú wọn kẹ kìyà wọ kẹkẹ ọkọ rẹ̀ mọ́.
Insha Allah. Ẹ gbowó. Ẹ gbowó.
Ẹ gbowó. Ṣé wọ́n gbọ́ ọkọ tiẹ̀ ní ẹnìkan tiẹ̀ mọ́kọ rẹ̀?
Eléyìí.
Ọ̀ mú kọ́ tó sọ ọ̀dọ́jú alẹ́.
Èyí. Kárí ara.
ليس للإنسان
Àjọ ní.
إلا ما سعى.
Ó ní kíní kan tó kó lọ́jọ́ alẹ́ àfi tó bá fà àárọ̀ náà.
Insha Allah.
إلا ما سعى.
Tó bá fi àárọ̀ pààyàn lẹ́kọ̀ọ́ ọ̀fọ̀jú alẹ́ sunkún ó ká yẹ kó padà.
إلا ما سعى.
Má bọ̀.
وأن سعيه سوف يرى.
Wa anna sa'yahu sawfa yura.
Gbogbo dájú ẹ̀rí wa àná sàáyà họ́ sọ́wọ́ fàyọ̀ gbogbo tí kálukú sọ ó súnmọ́ àpàdà fi hàn tó sórí tó sí àfihàn ni yọ̀rọ̀ ni àyè hàn.
Ó súnmọ́, ó súnmọ́ kó o tó lọ Àìhàn ó wù mí ìgbà tó ń wo fíìmù báyìí.
Sọ̀tì ní ọgbà pé jọ́tọ̀ bá ti lágbájá tiẹ̀ náà dé.
Ọgbà pé tiẹ̀ náà dé náà ni máa wò ó.
Jọ́tọ̀ da ayé lágbájá tiẹ̀ náà dé.
وأن سعيه سوف يرى.
Gbogbo ìpọ̀sẹ̀sẹ̀ rẹ ìlọ bíbọ̀ rẹ á padà fi hàn lójú alẹ́ pé tó ṣe.
Àìhàn àìhàn.
ثم يجزاه الجزاء الأوفى.
Lẹ́yìn náà á wàá sọ ọ́ lẹ́sàn tó dìsáàfù tó ṣe.
Dédé bó ti ṣe mọ ọgbẹ ọjẹ ń bẹ ọjẹ ń bẹ.
Tọ́ ọ bá jẹ́ ká yọ gbọ́ wọn lọ́wọ́ ayọ́ gbọ́ wọn tiẹ̀ náà kó tó kú.
Bọ́ ọ sì pọ̀ mọ́ wọn lẹ́nu àwọn ò ní gbọ́ wọn.
Tọ́ ọ bá pọ̀ máa gbọ́ wọn lọ́mọ lẹ́nu ọmọ tiẹ̀ náà wọ́n fẹ́ sọ̀rọ̀ kò ní lọ́wọ́ sọ
Kò ní rí sọ kò sì ní dòdò.
ثم يجزاه الجزاء الأوفى.
Kò síbi tí ayé ò ti lè kúrò kó ló ń bí mi.
Kò sí.
Gbogbo ní bá dé bá ti dákọ̀ báyìí alájọ ọmọ mi wúlò ọmọ mi ní bá tó ọlọ́mọ pàmò lójú.
Wàláhì bí ti rí nù. Yá dáadáa.
Kò sí. Wọn náà wà lóà tiwa ni ọ̀sẹ̀ ìdákọ̀ ọmọlé yìí náà ọ̀nà tí a.
Ọ̀nà tẹ̀lé ara ẹ̀ gan-an. Àní wọn bá náwó yẹn irú ọmọ ń wá ni. Ẹran tí ó wù ní bá ti máa wí ránṣó, wọ́n wù ìwọ náà kó tó kú.
ثم يجزاه الجزاء الأوفى.
Àfáà yìí.
وأن إلى ربك المنتهى.
Lágbájá rí lò lágbájá ò rí lò ọ̀dọ́ náà lápàdé ẹ̀ sí. Nígbà tó kọ́ parí ẹ̀ sí náà.
Àtẹni ọ̀dà Bọ́ọ̀ ọ parí ẹ̀ sọ́dọ̀
Bọ́ọ̀ gbàdúrà ọ parí ẹ̀ sọ́dọ̀ lọ. Bọ́ọ̀ gbé pè ọ bá kéde jọ́ kẹ́kọ̀ọ́ kú náà.
وأن إلى ربك المنتهى.
Gbogbo wọn tó ka yàtọ̀ àlè sọ kankan lójú ẹ̀ ní sàá pàrọ̀ sọ lẹ́yìn.
Àwì bọ́ bá kú.
O ní ká yàgò tó kẹ́yìn o ní tó kọ́mítì pọ̀ lẹ́ẹ̀kan náà.
Asòro
Alájà sọ̀rọ̀ kọ aliasa sọ̀rọ̀ yà fún rárá.
Ọ̀kan Bọ́ bá sọ̀rọ̀ kò ní sọ̀rọ̀ yà.
Ọ̀kan lọ́fọ̀ọ́ mú.
Tí àríwó ò ní lé ayé fún ọ.
Ọ̀nà pọ̀.
Bàbá.
Alájà sọ̀rọ̀ kọ aliasa sọ̀rọ̀ yà fún.
Rárá o, o lè sọ̀rọ̀ kò àmọ́ ò ní sọ̀rọ̀ yà fún.
Rárá.
Tí àríwó ọ̀rọ̀.
Ọba gbójú ilé àsìgbẹ̀ǹkùlé, bọ́ ọba kú wọn nísìnyí gbókù rẹ̀ láti sọ tó ṣe.
وأن إلى ربك المنتهى.
Àfáà yìí.
وأنه هو أضحك وأبكى.
Wa annahu ila rabbika al-muntaha. Àbí kí ló wí?
وأن إلى ربك المنتهى.
Ẹni tí ń ṣe dáa lọ́dọ̀ náà parí ẹ̀ sí.
Ọjọ́ padà sọ́dọ̀ Ọlọ́run.
إلى ربك المنتهى.
Ẹ wà tọ́jú tí bàbá Sùlẹ́mánà ti kú.
Ẹwà tọdún tí wọ́n ti lọ.
Ilé yọ dàrú lónìí.
Kò gbóná.
Allahu akbar.
Láti 1998 tí bàbá yẹn ti lọ.
Tí wọ́n ti lọ.
Bàbá nǹkan dàgbà ní kú 1979.
Ya subhanallah. Aláṣà ilẹ̀ sùn.
98 làwọn lọ. Láti gbà náà lónìí. Wọn apàdájà wa ní orogún rẹ̀ dànù.
Kò ṣẹlẹ̀ rí.
Kai.
Alájà wa di sàràkí fún kálukú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá di àbá òsì lára kẹ̀tí kálukú wọn sábà bí kálukú ń tẹ̀lé Wọ́n tó já gbàlagbà tó gbé ní ma sa òsì tó wà lọ́wọ́ tó ní bá àbàbá kò nìkan lónìí.
Insha Allah. Ọ̀ àwọn alágbàbọ̀ lẹ̀. Ò ní sunkún wọnú ilé ìkọ́ ọmọ rẹ̀ rìn jáde.
Bára bá ní alájọ ọmọ tí ètò rẹ̀.
Insha Allah.
Ọmọ àdúrà tí ó sì ọmọ àgbo tí ó kì Ara ó sì tì ọ́.
Ara ó sì tì ọ́. Ẹ ò rí wọ máa lò ó lọ.
وأن إلى ربك المنتهى.
Bàbá yìí gbogbo ẹ̀dá ìlàjúlẹ̀ tọmọdógún fi sí èrè ọlọ́wọ́ bí.
Ẹ mú mi gbóná. Ọba dàbí irú ẹ kú o. Ẹ jẹ́ wọn kú o. Bẹ́ẹ̀ bá ní mú mi gbóná. Ọ̀la làṣẹ ọmọ ọlọ́mọ.
Wọ́n bá dàbí rọ wọ́n kú o.
Kú o ilé ò tí ì sú. Kí là ń bá ká gan.
Kí ló wí?
وأن إلى ربك المنتهى.
Bàbá yìí àkàrà mọ̀ yọ̀ da ẹ̀dá yẹn ṣàdúrà fún yọ parí ẹ̀sọ́ lọ́dọ̀.
Bàbá. Wọ́n parí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ni.
إلى ربك المنتهى.
Ọ̀gá náà pòfẹ́sọ̀ nígbà gbélé wo.
Kí ni pòfẹ́sọ̀ Peter ní Asílà ní ṣe wá sí?
Ó ní ìlàmtẹ̀lifáàkà àkàlákùkà. Ìlàmtẹ̀lifáàkà àkàlákùkà.
Na'am.
Allah.
Falan yarfa'aka mansibuka.
Ya subhanallah.
Subhanallah, subhanallah.
Tí wà tọ́lọ̀ ń bọ̀ tí ọba ti gbé ọ̀gá tó ga látara wà yẹn.
Ọ̀gá látara àwà tó ń wù.
Ipò yòówù kan gbé ọ sí kò ní gbé ọ̀gá ò ní ga lára yẹ.
La ilaha.
Akramakum al-karim.
Àṣewà ni máa gbé yàn ga. Àṣe kìí ṣe kò. Àfáà yìí.
Bàbá.
Akramakum Allah.
Wa in lam tuzayyinka af'aluka. Bí sí ọwọ́ rẹ ọba ti kó ọ̀sọ́ bá ọ tí ò sí ọlọ́sọ̀.
Tí ò kó yìí bá ọ, tí ò kápá lé bọ́.
Falan yuzayyinaka malabisuka. Aṣọ tó kọ́ ọwọ́ sọ lálẹ́ jù bẹ́ẹ̀ lọ. Àbá yìí kò lè kọ́sọ̀ bá ọ.
Ọ̀họ́ bí inú ẹ̀ ni. Kò lè fáyín inú ẹ̀.
Iṣẹ́ ọwọ́ ìyá ló kọ́sọ̀ bá wọn.
Náà lọ́kọ̀ sọ bá wọn. Èyí tí ó kó yàjẹ̀ wọn náà ni wọn náà múra sí.
Ẹgbẹ́ ìwọ́n bọ̀ tí òkèrè bọ́lá ní kálájọ orí rúbútú. Wọ́n sì rí ara wọn lò. Exercise ẹsẹ̀ jùlọ ayé náà ní jó tán jó yẹn exercise ni.
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ kálájọ yẹn alájẹ wa sọmọdé ni sọmọdé ni wọ́n ni. Bàbá gbọdọ̀ fún tòní wọ́n jọ síyàwó wọn ni wọ́n jọ wọ làálì ni.
Ojú tó fi wò wọ́n ń kọ́.
Bàbá àlífà gbọdọ̀ fún tòní wọ́n jọ wọ làálì pẹ̀lú àwọn alájà ni.
Ẹ bá ní ẹtì ẹtì ọ̀dà lójú òtètè gbó.
Òun á rìn wá ń sórí.
Ọwọ́ á yàn wá ń sórí. Wọ́n bá wà lájà ti dàgbà àgbà kọ́ wà padà sí ibú nù. Àgbákò yàtọ̀ ságbá kan. Àgbákan ọkàn ní gbé àgbákò èèyàn rù lérí ni.
Wá ń jọ bí àlégbà.
Àníyàn ní tọ́lájà sí gbogbo kan.
Àyà sọ.
Ìyá wọn fáìn gbogbo.
Iṣẹ́ ọwọ́ wọn wá sí wọn lọ́sọ̀ọ́.
Sọ̀tẹ̀ díjọ́ mi. Ń kọ́ sọ bá wọn, ń kóyìn bá wọn, ń kápẹ́lé bá wọn.
Ń kápẹ́lẹ́ bá wọn. Ń sasọ.
Aṣọ bá wo.
Wọ́n bá dasọ tó ju tàlájà lọ. Tọ́ mara mú ju tàlájà lọ. Àbá yìí.
Bàbá tó àbá láníyàn rẹ̀.
Kí ni sẹ́ẹ̀rì?
Ó mú jọ bí àlégbà kú ni.
Hakasa hiya alhayat. Wáyé tí wọ́n dín ìyẹn gbọ́dọ̀ lẹ́sìn.
Èèyàn máa lẹ́sìn ni.
Wà khuluqun ìyẹn gbọ́dọ̀ níwà.
Èèyàn sì gbọ́dọ̀ níwà.
Ọmọbáyé ni òye sì gbọ́dọ̀ lófin. Wà ń fàkàtà ha tọ́ ọba yìí pàdánù bẹ́ẹ̀ ta yìí ọ̀ lẹ́sìn ọ̀ níwà ọ̀ tún lófin.
Òtún lófin.
Fala tantasir lihtirami. Má ní ti kọ́ pàdé àpẹẹlẹ nìkan.
O lè rán
Subhanallah. Tó fi kú ọmọ yẹyẹ.
Ọmọ tẹ́kì ni. Ọfà tẹ́tẹ́ dínú.
Afa àjẹjẹ kí ló.
وأنه هو أضحك وأبكى.
Ọlọ́run òun náà tí kálukú padà sọ́dọ̀ rẹ̀. Òun lọ bá tí máa kó lùlọ báyẹn tí yóò fẹ́rẹ̀ rẹ̀.
Insha Allah.
Òun ní sì gbé bàbá báyẹn tí yóò sùn.
Ṣé yóò fi sunkún?
Ọba panilẹ́rìn panilẹ́kùn.
Òun náà ni ọba tí
Ẹni tí rẹ́rìn òun ní bẹ́ẹ̀, ẹni tí sunkún Ọlọ́run ní bẹ́ẹ̀.
bẹ́ẹ̀.
وأنه أكرمكم الكريم.
Wọ́n pèsè ẹgbẹ́ òfin ráwọn kan.
Allah.
Ó pèsè méjì ráwọn kan.
Ọgbẹ́ra àwọn kan.
Kí ló fi náà wọ̀?
Kí ẹ
Kọ́ ọ̀pá yẹn lẹ́nu ìlú àbí kọ́ ọ̀pá yẹn lẹ́kùn.
Wọ́n pa àyàn lẹ́kún ni bí tí ń wò yín o.
Kó dùn yẹn nú ló fi rán òní àbí kọ́ ọ̀pá yẹn nú jẹ.
Àbí kọ́ ọba yẹn nú jẹ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ lómi ìgbà
Ó gbé yẹn yàn. Méjèèjì ó gbé ráwọn kan.
Bẹ́ẹ̀ni.
Ìrìnjẹ́nu lágbádá ìrìnjẹ́nu yóò dùn tí èkú iṣẹ́ tí ì rán.
Ẹlòmíì sì ká ọmọ àdúgbò jẹ́ sì ń pa wọ́n ní tàn bú.
Ìrìnjẹ́nu lágbádá bàjẹ́ tí èkú iṣẹ́ tí ì rán.
Iṣẹ́ tí ìran ọ̀nà ìtàn tí ò sojú wọn sì ń pa kí wọn náà máa ń pẹ́.
Ọpẹ́ wọn náà bá wọn dábàá.
Ó sì ba lẹ́jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ burúkú.
Bá a dúpẹ́.
Ó sì dàgbà kó.
Ó sì dàgbà kó. Sàlámù alaykum.
Nasiru kan.
Bẹ́ẹ̀ni.
Ọkùn.
Alhamdulillah.
Àbúrò rẹ ńkọ́?
Ó wà dáadáa.
Kí mo tẹ àlókọ ẹ̀gbọ́n rẹ ńkọ́?
Ẹ àfáwà bí ó wà dáadáa.
Ṣé tí ò sí ò sí?
Rárá.
Tí ò sí.
Àwa rí i.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ dákẹ́ bá a dúpẹ́ fún àfáwà.
Wọ́n wà nìkan ní.
Ẹ bàbá nìkan ní.
Kí ló ṣe fún yín?
Ẹ bá a dúpẹ́ fún.
Kí ló ṣe?
Bàtà sọ fún wa pé àwa náà fẹ́ ra ilẹ̀ kan láti bọ́dà kó sáfùlọ̀tì.
Ọ̀dà bẹ́ẹ̀.
Ká máa fi
Ọ̀dà bẹ́ẹ̀.
ká máa fi káwọn èèyàn lórí balẹ̀ àníkà lé.
Kí ló wá ṣe fún yín?
Wọ́n ní àhá.
Ẹ má ra ilẹ̀.
Ààyè wa tó kù lọ́wọ́ yìí lọ́wọ́ tá a sì kan o ẹ̀yọ plọ́ọ̀tì kan bẹ́ẹ̀ àwọn fún yín tó lọ́wọ́ bàbá kẹ́ lọ́jọ́ sàwáyé kalẹ̀.
Ẹ máa wá àlìká Ẹ máa lọ.
Bẹ́ẹ̀ ẹ dákẹ́ bá a dúpẹ́
Ẹ máa lọ. Bàbá dúró.
Náà.
Kẹ́sì máa mú ọ.
Àjàmí.
Ẹ jẹ́ gbogbo ìgbà tó sùn.
Wọ́n jà mí ìfún mi, jà mí lára rẹ̀.
Àjàmí.
Gbẹgbẹgbẹ wọn tó mú rẹ sí i.
Ṣé mo sẹ́yìn?
Ọ̀sẹ̀ mi gidigidi.
Ah.
Kọ́lá láti kí àwọn ènìyàn nínú ọ̀.
Ah.
Ìdúrà ń bá.
Kí ló dé tó bá wọn?
Násírù àti wàá ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ.
Ọwọ́ fún wọn láyè kan lẹ́kùn yìí.
Bàbá kẹ́ lọ́jọ́ sọ.
Bàbá kan wọ́n ní ẹ ọ̀gbọ́n ló tẹ̀lé bàbá yín wúlẹ̀ṣẹ̀ kú ni bàbá wọn lọ́nà kan lẹ̀ fún bàbá yín.
Láàyè láàyè.
وأنه هو أضحك وأبكى.
Ó ń tà kú ètò òfò.
Ó kà gbáko.
Nítorí ibú.
Ẹ bá wa dúpẹ́ ó sì.
Ọpẹ́ wọn ni ó dá ó sì bá gbogbo ẹ̀ jẹ́. Àti bọ̀tán jẹ́ ẹ̀rọ ní padà dá.
Kò lè dáa kìí ṣe pè bàbá sì lè pè náà ni kò sí wàhálà àwọn lọ lé rọrùn.
Ah.
Wọ́n sì pòwe tí ọ̀dà.
Ẹ ọmọdé òní.
Ẹ kìlọ̀ fún sànú ṣe wù. Bọ́mọdé bá lásọ bí àgbà kò lè lẹ́kìsà tó ọgbà ilé ẹ̀dá. Bàbàlagbà tilẹ̀ wọ́n lẹ́kìsà tó á lè lẹ́kìsà tó wèrè.
Gbogbo aṣọ wèrè àkísà ni.
Ẹ má tẹ̀sán àgbà mẹ́lẹ̀ kágbà náà ká sọ rẹ̀ sẹ́rí ikọ̀.
وأنه هو أضحك وأبكى.
Ọlọ́nìkẹ́ ònìkẹ́ lọ́ba tí gbà lẹ́rìn tí pa yẹn. Bọ́lá gbé ẹ̀rọ wọn náà kí ló ń ṣe?
Kí ló ń ṣe lẹ́yìn?
Ilé ẹlẹ́rìí. Ọ̀n pa ilé kúlà bọ̀ ń pa ilé.
Àwọn payé lẹ́rìn.
Ìtọ́ ọba ń ṣe ń bẹ̀ máa ṣe.
Ọ̀n dùn àwọn ọlọ́mọ náà wọ́n bá wọn nú jẹ́.
Ikú dé tán.
Wọ́n rí ọ súnmọ́dà tó wọ́n rí ọ sá. Ẹjọ́, ẹjọ́.
Ó ṣe ọmọ sọ́jà wọ́n gbọ́ ọmọ sá fún ọ. Ikú nù.
Ó ṣe fọmọ sọ́dà tó ń gbọ́ ọmọ sá fún ẹ.
Ikú nù lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń múra sí i.
وأنه هو أمات وأحيا.
Ọlọ́run náà sì ni ní pààyàn, òun náà ní sì yé èèyàn.
Náà ní yéèyàn.
Ọ̀pọ̀ ẹlòmíì sáyà mọ́kọ̀ bọ́ sàrí.
Ya subhanallah, lọ́nà wo tún ní.
Yọ ọmọ bẹ́lá yá yóò ní ma pè mbẹ́.
Yéè! Kábíyèsí ìlú Ọlọ́run.
Ó sì pẹ̀lú mi sí sàrí.
Allahu akbar.
Adúgbò tí ó sì yóò fún yà wá.
Alhamdulillah.
Ọ̀pọ̀ àwọn ọkú báwọn ènìyàn ti kú.
Alhamdulillah.
Àwọn tó sẹ̀ wọ́n lẹ̀ bí wọ́n ti lọ làwọn náà lọ. Torí wọ́n rí sí àwọn ẹni òun sí.
Allah. Ọlọ́run jẹ́ kó yẹ̀mí náà bó ti yà lájà sáyé tiẹ̀ náà yẹ̀yàn.
Wọ́n rí sí àwọn ẹni ẹni sí. Ọlọ́run jẹ́ yàwó náà, ó ti yàrá jà, Ọlọ́run jẹ́ yàwó náà.
Ṣé wọn náà fàyè yẹ̀yàn?
Tí wọn náà fà yé yẹ̀yàn.
Allah.
Kọ́ máa jọ nínú jẹ.
Sọ fà yé yẹ̀yàn.
Kọ́ máa rókì láyà rẹ.
Ah, ọ̀gá mi ló dé yìí.
Bẹ́ẹ̀ni.
Subhanallah.
والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله
Astaghfirullah.
لا إله إلا سبحان الله والحمد لله أستغفر الله لا إله
Subhanallah. Ọ̀gá mi ló dé yìí.
والحمد لله أستغفر الله لا إله إلا الله
Subhanallah.
والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Subhanallah.
الحمد لله
Astaghfirullah.
لا إله إلا الله.
Ọ̀rọ̀ tá ń bá lọ. Ọ̀rọ̀ tá ń bá lọ.
Àfa tó ga.
Àràsọ́ lọ́wọ́ bá yín.
Ah, ẹ̀rí ọ̀rọ̀ jẹ́ mi sọ́nà.
Ẹ̀rí jẹ́ mi sọ́nù.
Ọ̀gá mi ló dé o.
ما شاء الله.
Tí gbogbo abẹ lábẹ́ wọn nísàlẹ̀ gàbàrí ní. Nọ́mbà 3 of Ìlọrin. Sáré pẹ̀sẹ̀ gbogbo àwọn ìmáàmù of Ìlọrin Kwara State nù. Ọ̀gá tí a nù.
ما شاء الله.
Lọ́jà rẹ̀ ọ̀gá mi pẹ́. Wọ́n fi dàgbà sọ̀gá mi láyé dá o.
Àmín.
Tóbi yìí gùn.
Àmín.
Àwọn àgbàlagbà púpọ̀ náà lọ.
Àmín.
Ọlọ́run fún àlọ́ ẹ bá ń sàlámù náà sí lábọ̀ gáàmì.
آمين. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا وإذا فرغت فانصب وإلى ربك فارغب. آمين ومتى.
آمين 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 يا الله. وأنه هو أمات وأحيا.
Ọlọ́run ní pààyàn oníṣèyí.
Oníyé yẹn.
Yọ pẹ̀lú mi ìsàlẹ̀.
Yóò sì pẹ̀lú mi sísàlẹ̀.
Ìjọba kún ọ ní Ọlọ́run tú bá wà pé.
Mo ṣe kó ti kú pẹ́ ni.
Ọlọ́run kò ti kú pẹ́ ni.
Allah ó ti kú dekúnù.
Ọlọ́run sì tìyà ìbẹ́.
Alhamdulillah.
Wọ́n lọ báwọn ìlérí ti lọ.
Báwọn èdè.
Báwọn tó bí wọn ti lò làwọn náà lò.
Irú kú tẹ̀yìn àtọrọ nu.
وأنه خلق الزوجين الذكر والأنثى.
Ohun náà lọ dá wa ní ìran méjì sèǹfẹ́ yìí. Ìran méjì, akọ àtàkùn, eléyìí ibú, eléyìí ire, ẹni àdúrà, ẹni èpè.
Eléríire. Ọmọlúàbí ọmọ bú.
Ìyá rí ìyá yà, bàbá rí bàbá bú, àfa rí àfa àgbákò àfa.
Bàbá bú.
Ó ti dá kálukú, ó ti dá wa lọ.
Ó ti dá kálukú.
من نطفة إذا تمنى.
Àfa yìí ibi ọmọ gbọlọgbọlọ gbàtà bá dàmà ní yìí kàlà sáré òbí táwọn tọ́jú ẹ̀sùn náà kò lù kẹ́.
Bàbá. Àtọ́jú ẹ̀sìn.
Yóò fi ká tọ́ba wù ní. Àdúgbò ẹ̀ tó dá lára yá tiwa yìí.
Alhamdulillah.
Àtọ́wá dúgbò àwa náà tó dá látara yá náà.
Alhamdulillah.
من نطفة إذا تمنى.
Kó bẹ́ẹ̀.
وأن عليه نشأة الأخرى.
Àfa yìí òun náà ló tó wa dá.
Òun náà ni.
Yóò tó wa dá padà.
Báwo ni ti sìnkú ó ti dá wọn kan bá ti gbókùn sísàlẹ̀ tó ti ga fún yẹn wọ́n ń ta yín ní kò sí gbẹ́ni nìkan mọ́.
Tá ń sọ bẹ́ẹ̀, tá ń sọ báwọn.
Ọ̀rọ̀ ló wo tó wà lẹ́wọ̀.
Yóò tún wá dá.
وأنه هو أغنى وأقنى.
Òun náà ní irú àwọn tí rọrọ̀ lọ́rọ̀ òun sì kó sì báwọn tó bá tó sì ló sì.
وأنه هو رب الشعرى.
Àfa yìí òun ló ní ìràwọ̀ tẹ́ńpẹ̀ ní ìràwọ̀ ṣìírọ̀ táwọn kan sọ̀rọ̀ ìsàtọ̀ ń bọ̀ ọ̀rọ̀ ọjọ́ mi lè yíw má bọ̀.
Bámi.
وأنه أهلك عادا الأولى.
Àfa yìí àwọn ará dá wa Ọlọ́run lòun lòun àlákà wọn lòun pa wọn rẹ́ má bọ̀.
Bámi. Allah.
وثمود فما أبقى.
Àwọn ní àwọn adáwà àwọn àjọ húdù nù wọ́n sẹ̀ húdà àwọn àjọ tàbí sọ níwò òun lòun pa wọn náà rẹ́.
فما أبقى.
Àfa yìí wọn sẹ́kẹ̀rẹ̀ kunu òun pa wọn rẹ́ ni.
وقوم نوح من قبل.
Òun ti pa ìjọ Núhù rẹ̀ ṣáájú tiwọn.
إنهم كانوا هم أظلم وأطغى.
Torí báwọn tó ń parẹ́ ni àwọn náà fi ń sàbòsí jù wọ́n sì fi gbẹ́rù gbẹ́rù jù pé kí lọ́wọ́ sí.
Allah. Wọ́n dá lọ́lọ́ kọjá.
Má bọ̀.
والمؤتفكة أهوى.
Àfa yìí àwọn ìjọ àdébì lùtù tọ́lọ̀ gbé ọ̀pọ̀ àmàlàkà aláṣẹ ẹ lọ kì í yẹ bọ̀ lù yẹn níbi tó ti bẹ̀rẹ̀.
Bámi. Ẹ̀sùn kì í bọ̀.
Ẹ sì kì í bọ̀ bí ọ parí ẹ wá gbé lù yẹn sókè roro yẹn wá dojú ẹ̀ dé pín.
فغشاها ما غشا.
Ọlọ́run ní àgbákò tí máa gbóyè kó bò wọ́n dànù.
Wẹ̀.
فبأي آلاء ربك تتمارى.
Àbá yìí èwo ló dẹ̀ Ọlọ́run gẹ̀lẹ́ tẹ̀ máa takò náà.
Bámi. Èwo gangan lẹ fẹ́ ta kò ń bẹ̀?
Sẹ́yìn tó ṣe fàlàjà àbí tó ṣe fọ́ bàlájà àbí tó ṣe fáwọn tá à ń gbọ́ wẹ̀.
Èwo lẹ fẹ́ ta kò ń bẹ̀ gangan?
هذا نذير من النذر الأولى.
Èyí tí ń ṣẹlẹ̀ lágbàkó Nàìjíríà lónìí Ọlọ́run ní kìlọ̀ náà jẹ́ inú kìlọ̀ tà kọ́kọ́ inú kìlọ̀ tá a sọ fáwọn ẹbí Ọlọ́run ta kọ́kọ́ àwọn ìjọ ta kọ́kọ́ tá a pa wọ́n rẹ̀.
Ìkìlọ̀ ní, Kí ni kìlọ̀ yẹn?
Ìkìlọ̀ ńlá tá a ṣe fún wọn eléyìí kéré ní ti ṣẹlẹ̀.
Wẹ̀.
أزفت الأزفة.
Àgbákò tó ṣẹlẹ̀ ọmọ àtẹ̀lé ajínigbé bandits Boko Haram ẹ̀wò káàkiri wọn ò ní mọ̀ wọn sí nísì.
Àti kálukú náà kó bára.
Ẹ̀wò káàkiri ṣe fáwọn obìnrin nísì. Ẹnìkan wọ́n gbé ìyàwó rẹ̀ wọ́n gbé wọ́n á láwọn gba 20 million ìyàwó wa ṣe first note ẹ má sanwó ọkọ wọn má sanwó ẹ̀jẹ̀ wọn pàmò sí tó ń bá dé tẹ́ bá sanwó tó ń bá dé wọ́n para wọn ni o torí èèyàn mẹ́sàn-án ni mo bá wọn sọ̀rọ̀ lójúmọ́ kan wọ́n ti bá yé òjò rẹ̀ di.
What? Yeah. أزفت الأزفة.
Bí àgbákò bá lé wa kó ń gbòòrò ẹ̀dá lọ́dọ̀ ẹ̀dá àǹkílọ̀dọ̀ ọba àǹkílọ̀dọ̀ ọba ọba àlù Láyínká ni wọ́n gbé lọ wọ́n sì pa á. Lẹ́yìn ìgbà wọ́n gba ránsọ́ọ̀mù lọ́wọ́ wọ́n gba ránsọ́ọ̀mù 20 million wọ́n gbọ́ kadà bàjáde tí ò níye káì wọ́n para tó pa bàbá ọba ni wọ́n gbé tí wọ́n pa.
أزفت الأزفة.
Ẹ̀jẹ̀ lè sábà ọlọ́pàá ẹ̀jẹ̀ lè sábà sọ́jà dídí mẹ́jọ jẹ́nẹ́rà wọ́n gbé wọ́n sì pa á.
أزفت الأزفة.
Pápọ̀.
ليس لها من دون الله كاشفة.
Èyí ti ṣẹlẹ̀ ní àgbákò ayé ni kó lè bá yín gbé pàfẹ́mi ọlọ́.
أفمن هذا الحديث تعجبون.
Èwo ní ọ̀rọ̀ Ọlọ́run kò tó ṣe yín lé màmá nìsí.
وتضحكون ولا تبكون.
Bàbá kẹ́kọ̀ọ́ láti ẹ̀ máa rẹ́rìn ní ẹ̀sọ́ kọ́mọ̀ ẹ̀rí lẹ̀ ní ẹ̀sọ́ kọ́mọ̀.
وأنتم سامدون.
Wọ́n ti bá pọ̀lọpọ̀ yóò kònú ní sáàmì ìdúró kònú afọ́nfọ́ra ní.
وأنتم سامدون.
Ọba ló wà tẹ̀lé máa wọlé máa wọlé máa wọlé.
وأنتم سامدون.
Àbáwa alákùrò Ọlọ́run kára kó àlùbáríkà náà Ọlọ́run Mahama wọ́n lọ́wọ́ tẹ̀lé wá kí màmú Gàmbàrí.
وأنتم سامدون.
Alára fún àmì ọdún yìí ni àjọ gàràfà ni àjọ gàràfà lọ́dún yìí Ọlọ́run kára kó àlùbáríkà.
آمين. وأنتم سامدون.
Bàbá yìí.
فاسجدوا لله واعبدوا.
Ẹni pé gbogbo àwọn àtàjọ mọ̀ ẹ̀yà tálájà bí gbogbo àwọn tálájà bí èmi náà gbẹnu yìí o mi sì làgbà lẹ́yìn alájà Aisha.
Inshallah.
Gbẹlagbà.
Kò sí rọ́ńbẹ́ bàbá.
Kò sí rọ́ńbẹ́.
Bó ṣe rí náà lẹ́tọ̀ọ́.
Ọ̀tẹ̀ gbogbo èyí mi lé wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tálájà bí ẹja kì í sára o.
Ẹ já kíyèsára, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ẹ dákun.
Ẹ dákun.
Bẹ́ẹ̀ni kò bá kò kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ti já o Mama nìkan tó bá rí kò nìkan lọ́ba wọn kó lẹ́yìn kan ọba wọn, wọ́n ti kú láti 1936. Ẹ rárá, ayé kẹwọ́n rẹ̀ lóde sí. Ẹ dákun, ẹ dákun, ẹ má jòkó lẹ, ẹ má jòkó lẹ, ẹ dákun, ẹ bá wà sí ni, ẹ má jòkó, ẹ dákun, ẹ já kíyè sára o. Tọ́lá wọn kan bẹ̀ wọ́n bá yẹ tẹ́lẹ̀ wọ́n bá bẹ bí ẹlẹ́bí jẹ́, wọ́n wà tójú bọ̀ lílọ. Bàbá wa dé palẹ́tà wọn làwọn bá lọ tiẹ̀ lọ jáde.
Ẹni owó sẹ́fọ̀n orí nànú wọ́n sẹ́ owó òkú.
Alájà tá a bá dé gbọ́dọ̀ sọ̀rọ̀ fẹ́ gbọ́n rẹ̀.
Wọ́n ní ọ̀ṣọ́ra fẹ́gbọ́n rẹ̀ ń lo kádàrá yín o.
Alájà wọ́n lọ sọ̀rọ̀ fábùrù rẹ̀ o.
Wọ́n ní lu àsìkí yín.
Tiwa la bá lọ tiẹ̀ lọ jáde. Ẹ kíyè sára o.
Ẹ kíyè sára, wọ́n ń bọ̀ wá o.
Wọ́n bọ̀. Bí a bá kú, ẹjọ́ sẹ́kù lọ́wọ́ wa.
Ẹ dákun, ẹjọ́ sẹ́kù lọ́wọ́ wa.
Ẹ má jà jọ yà àwọn tó máa pé ìyá tí ìtìjú rẹ̀ ló ti kú.
Náà ló ti kún un.
Tàbí sàrò yìí bẹ̀ o.
Yóò ṣe abẹ́bí ọ̀rọ̀ tí ń kan kálukú nù.
Ìyá tí ìtìjú rẹ̀ ló ti kú, ẹ má jà jọ yà àwọn eléyìí.
Ẹ má jà jọyìn àwọn eléyìí o.
Bàbá wa Imam Gambari.
Àwọn wọn jòkó lẹ̀.
Ọ̀kan làwọn afa.
Náà.
Wòlíì ni, afa ni, akọ́mọ̀nkéwì, ọwọ́ ahayàwó rẹ̀ lẹ́hà. Ọwọ́ wọlé jọ̀kan, ọwọ́ sáwúrẹ́ sẹ́gbẹ́ ọ̀pọ̀lọpọ̀ lé wa lórí sáwúrẹ́. Ọba ẹlẹ́hà rẹ̀ tó jòkó lẹ̀ fi sunkún. Ọwọ́ àbí pé kí ló fẹ́? Ẹlẹ́hà ni mo fẹ́ kẹ́ ha mi, ẹlẹ́hà ni ẹ ha lè lónìí bẹ́ẹ̀.
Ní ọ̀ rárá ìhà tó.
Ó ní mi tí ha tó. Kí ló tó fẹ́? Ó ní bàbá kẹ́ ẹ sọ pé the permanent housewife, 24 hours in service.
Tí ọ̀fẹ́ rí pamọ́.
Kọ́lá bàbá kúlẹ̀ àwọn kò má dìbẹ́.
Òun ọ̀fẹ́ lọ mọ́sẹ̀.
Bàbá mi sì ń tọ́ fẹ́ nù.
Ọ̀dà mo gbà bẹ́ẹ̀.
Ó ní bẹ́ẹ̀, kí ló wá fẹ́ lẹ́yìn gbà? Ó ní ẹ bá ara yóò tí màá ránṣẹ́.
Tí wọ́n máa
Àfa ní rárá, àwọn ọmọ kéwù ní ajé òkéwù ní àdúgbò kéwù dáa.
Wọ́n wá kú sí àyín wọ́n ti ń pè wọ́n.
Báwo lè bá níyàn tán wọ́n lọ lé? Ẹ dákun jẹ̀ mọ́, ẹ bá ń gbọ́ mọ ẹ lọ rẹ wá ní. Àbá bá yí padà pẹ̀lú àwọn ọmọ kéwù ọlọ́dún àti tẹ̀wù wọn bá tán lé àwọn ẹrú kan lóríṣiríṣi.
Wọ́n já wọn gbé fọ̀sẹ̀ nílé wọn lérí.
روي أن رجلا
Máa bọ̀.
رأى غلاما يباع وهو ينادي عليه ليس به عيب إلا أنه نمام فقط.
Àfa yìí ọwọ́ àríkà tó wù, ọwọ́ ní eléyìí mo fẹ́. Àbá tó kẹ́ wọ́n ní àánú la ẹ̀dá kẹ́ mọ́ra yòó ẹ̀kọ́ tọrọ àyíká sílẹ̀.
Yá ṣe wẹ̀ sún síwájú ẹ mọ́ra yìí.
Ó ní bàbá mi sọ fojú di pé ipá mi kan ní ẹ wọ arọ ti fẹ́ lẹ̀ ọwọ́ jù lọ olóṣì bùjù olóṣì bùjù ní yẹ́rọ mi àgbákò ní wàrà.
Ẹ̀kọ́ tọrọ lélẹ́yìí o.
Àfa ní kí ló sì ṣé kò lè kọ̀ lágbá ní ọlágbájú kí wò lọ.
Kí yálà yà wọn.
Bẹ́ẹ̀ tí wo kọ́lá ń gbàwé lọ́wọ́ báyìí.
Nígbà àgbákò àwẹ̀.
Yẹ́rọ mi ha àgbákò ní o.
ليس به عيب إلا أنه نمام فقط.
Ó ní òní náà fi kẹ̀kẹ́ lára ẹ̀. Lẹ́yìn kọ́ máa gbé rẹ̀ sékèlè.
Ìtí ọ̀bá rí ní sọ.
Òfófó nìkan ní ma sọ.
Ẹni dààmú wọn náà kínu.
فاستخف بالعيب.
Fọ́sítẹ́kì fẹ́ bí àìbí. Àbá yìí àbá ní sọ tán.
Èmi tí bá ṣe ní ọ̀sọ̀.
Sọ́kò jù bẹ́ẹ̀ lọ.
Àbí ó ṣẹlẹ̀ lọ.
Nígbà tí mo ní skẹ́lẹ́tì inú kọ́ńbọ́ọ̀dù.
Bí tí bá ṣe ní òwì.
Fọ́sítàrà.
Àbá bára.
فاشتراه.
Àbá bàdà wúlẹ̀ lọ́ba rà á má bọ̀.
فمكث عنده أياما.
Àbá yìí ẹlẹ́ àgbàdo àbá náà gbàdúrà ẹ̀. Wọ́n ránṣẹ́ wọ́n gbàdúrà ẹ̀ ní wúlò.
Kọ̀tẹ̀kọ̀wọ́.
Kọ̀tẹ̀kọ̀wọ́.
ثم قال
Farabalẹ̀. Ọdún kan, ọdún 2, wọ́n rí láìpẹ́. Ọwọ́ pé ọdún 2. Òun náà wá jòkó ní bitẹ́lẹ̀ àjòkójọ́ kìlí àná.
Tó ń sunkún.
Ìwọ̀n sunkún.
Náà wá pọ̀ bí ẹgbẹ́ à.
ثم قال لزوجته.
Farabalẹ̀. Ẹlẹ́yà wa ní ilẹ̀ lágbájá, kí ló ṣẹlẹ̀?
Èsì ọ. Tá ń lù ọ́.
Wọ́n ní kò sí kankan.
Àbá àbọ̀ wí ni.
Ẹ̀kọ́ mọ̀nà tí jẹ́mi náà jòkó yà ń jò ní ẹ̀kọ́ lèmi náà sọ fún mi.
Ìwọ náà ṣe á ṣe ń pàṣípààrọ̀ bá.
Ó ní ẹlẹ́yà kò sí kankan.
Ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ.
Ìmọ̀mọ́ alọ́gbàgà alẹ́ mọ̀sẹ̀lẹ̀ ọ̀rọ̀ sọ̀bù sọ.
Ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ.
Ẹlẹ́yà ní sọ, ó ní sẹ́ni promise gbẹ́ bàṣírí. Ẹlẹ́yà ní wàláyà.
Bẹ́ẹ̀ bá máa rí pàtà yóò he wà láyé lẹ́lẹ́.
Ọ̀rọ̀ wàláyà kọ́ yìí. Àwọn yìí kò gẹ́gẹ́ lọ́jà kúrò bẹ́ẹ̀ o.
Ọ̀wọ̀ wà láyé kó boro olùbámú.
Wàláyà tàlàyé, wàláyà tàlàyé.
Ẹ jẹ́ pé ní ó nípọn.
Ẹ wá ìbáwá nípa wa. Ẹlẹ́yà ní bọ̀ bá tàṣírí ẹ gbogbo tó òbí lọ́mọdé kó fojú sunkún wọn.
Wáò dọ́bù wa ò kó ti dárò lèmi náà dárò.
Ó ní ẹlẹ́hà wọ́n sì bàmí jẹ́ fàáfàá máa lè wá lajúlẹ̀ kí ti yọ bàjẹ́.
Ẹlẹ́hà ẹ máa ṣe.
Wọ́n ìdílé kílẹ̀kì tí yẹn bàjẹ́.
Ẹlẹ́yà ni mo ti búra, dákun sọ.
Ó ní ẹ̀nà.
Inna sayyidi yuridu an yatazawwaja alayki.
Àfa yìí, ọkọ ọ̀gá yín, ọ̀gá mi tọ́jọ́ kọ tí ó ti ń fẹ́ nìkan tó fẹ́ fẹ́ yìí.
Ọjọ́ kan ti yín.
Aw yatasarra.
Àfa yìí ó ti lẹ́nìkan.
Bàbá.
Wa qala.
Ẹ gbọ́ wa akaramakala akaramakila ẹ báyìí yàrá bá wí báyìí obìnrin ni ẹlẹ́yà ẹ báyìí.
Torí mi rí.
Yẹ ètò akátó wọn fẹ́ kó wa ní àfa wọn ní wọn nífẹ̀ẹ́ yàwó méjì wọn ní ká fọ wọn nàdẹ́ fi lọ ẹni pé oṣù 6 gbogbo wa ní lánàá bẹ́ẹ̀ ni méjì méjìlá ni yà mẹ́ra 40 ni yà wọn yọ 34 bẹ́ẹ̀.
Tọ̀. Nísìnyí ń dì yìí sì ṣe déédéé.
Yìí.
Ó ní hin.
Ẹlẹ́yà bá kú sẹ́kù.
Má sọ, má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún. Mo tún lè gbà yín, mo tún Ìbàjẹ́ tán.
Kí làbá àfúrẹ́ kí n ṣe fún? Kí làbá àfúrẹ́ kí n ṣe fún? Má bọ̀, má bọ̀.
Innahu la yuhibbuki.
Ẹ bá fọ́ fẹ́ràn yín mọ́.
Wọ́n láìkì yín kankan.
Fa in aradti an ya'tifa alayki.
Tẹ́ ẹ bá wá kí n ràn yín lọ́wọ́ sọlúṣà wa o.
Wa yatruka ma azma alayhi.
Ọ àfa yìí, tẹ́ ẹ bá kí n ti ṣe àfọwọ́ tí ò ní ẹ tẹ ẹlòmíì mà láyé jù yín lọ sọlúṣà wa. Ọ̀nà ẹ̀mú múlí kan wa bàbá kan bẹ lójú ojú ọjà.
Èébà tí.
Ọba lọ, ọba lọ yìí jú, ọba gbé afẹlẹ à wọ́n ní ẹ dákun kẹrẹ atasọ kì í kéde.
Ẹ má jọ ń pọ̀ o.
Ẹ tasọ bẹ tí bàbá bá ti lè jẹ́ àfọwọ́sùn.
Fa idha namu.
Bàbá bá ti sùn.
Fakhudhi Musa.
Ẹ wá lè mú ọ̀bẹ tó bá mú dáadáa.
Wahliki sha'arati min tahti lihiyatihi.
Ẹ wá gbọ́ wà fún àsókè wọ́n bá ti gbọ́ wúrú kẹlẹ́ bá níyà yìí kọ́lá bí òkú wúrú kẹlẹ́ ẹ̀fà láì ṣiṣẹ́ yàyà àfà lẹ́yìn jòkó kọ́lá má ṣe kútùbà lọ́wọ́ wọlé ọmọ rí kò dín lẹ́nu ìgbẹ́ ìmọ̀ wọ́n lọ.
Bàbá àgbà ń tó gbóná.
Bí má ṣe kútùbà lọ́wọ́ wọlé ọmọ rí.
Irun ọ̀nà fún.
Má bọ̀.
Wàtúrúkì sha'arati ma'aki.
Ẹ wá tọ́jú ẹ̀ sọ́wọ́ kí n bá lọ́wọ́ ilé àárọ̀ kí n má gbà lọ́bẹ̀.
Faqalat fi nafsiha.
Ìyá yìí wá sọ sílẹ̀ bí rẹ̀.
Na'am.
Ọmọ yìí ṣe tá àti gbàgbé lóòótọ́.
Òótọ́ lọ sọ.
Washtagila qalbu al-mar'a.
Àfa yìí ọwọ́ dá wàhálà rẹ̀ sínú ọkẹ́ yìí wọ́n dàbò kí ni àfa àfẹ́ kí n ṣe fún kí ló obìnrin ọkùnrin ọmọ lọ́rùn o.
Ọkùnrin wọn láti.
Gbogbo ẹ̀jẹ̀ bàbá ọkùnrin ọmọ lọ́rùn bàbá rẹ̀ ní ọlọ́run.
Àkọ́bí rẹ̀ lọ́kùnrin náà.
Ọ̀kọ̀ lọ́rùn.
Tọ̀rọ̀kùnrin yóò pé.
Àwọn obìnrin kan tiẹ̀ gbọ́ owó òmìnir pé.
Wọ́n bá bàjẹ́ ni.
Obìnrin kan tí ò ní òun àtọkọ ẹ̀ lọ́jà fa àwọn abá ní sẹ́pẹ̀lẹ̀ wọ́n ṣe rìá kí ló ṣe.
Má sunkún, má já gbọ́ yé. Àní ọmọ sunkún rìhá.
Ọba kọ̀ọ̀kan ẹ̀lẹ́kẹ̀rẹ́ yìí sọ́nà.
Ee.
Ọlọ́run tó dá fún àbá tó so ìgbèbí àti ẹ.
Kò ní kọ́ ìwọ náà tó gba sàdá àti.
Kí n tíya.
Ó ṣòfò ni. Ayé ẹ̀ máa padà bàjẹ́ ni.
Kí n tiwa nísì.
Ó ti pẹ́lẹ́ ibú lọkọ rẹ o. Kí ni ti àgbákò táwa? Jẹ́jẹ́ làbá jòkó bẹ́ẹ̀ lépè ni. Àwa la tó fi ẹ̀kún ni. Bá mi jàrí ọ̀rọ̀ tá à ń bá lọ.
Àbá àtọ́gá.
Ọlọ́wọ́ bá yín.
Ẹlẹ́ àbá gba kí ni ó ní hẹ́. Àbá dé èso bọ̀rọ̀. Ọkọ̀ dàdí ẹ̀sìn omi ọkà. Ó rò mọ́ká. Ọ̀ dàdí ẹ̀sìn ọbẹ̀ yóò pò dáadáa.
Wáò.
Wọ́n mú lọ́dẹ̀ lé.
Wọ́n ti mọ̀ báwọn ti
Wọ́n gbé kalẹ̀ fún àbá retí káfọ́ òde.
Bàbá wa kó mi.
Arákùnrin wọn wọ́n ti gbé ẹjọ́ wọn pẹ̀lú sí ọba lè bá àfa mọ́sálásí.
Wọ́n lè di bàbá náà.
Báyìí kò làwọn fẹ́ rí i. Àfa wa ní nà ó ní.
Ọfẹ́ di àmọ́lé àbá náà.
Àfa ní kí ló ṣẹlẹ̀?
Má sunkún, má sunkún. Gbé pẹ́ẹ́lí.
Bàbá mi jẹ́ fún yín, jẹ́ kí ẹ tẹ fẹ́ràn mi.
Ìbàjẹ́ yẹn.
Àbá síbẹ̀síbẹ̀ mú mi bí ẹrú.
Àníbàjẹ́ yẹn.
Ẹ tó jù mí bí ọmọ ní.
Ìwọ́n ń ṣe dáadáa sí wa ń lé.
Ìwọ ìlàjú kìtì ọgbàjà bẹ́ẹ̀ máa ṣe ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ.
Ọ́fíìsì kọ́ mi.
Àfa ní
Má tún jọ́rọ̀ sọ̀rọ̀ sọ mọ́ báyìí.
kí ló ṣẹlẹ̀?
Ẹ búra.
Ẹ ṣàdéhùn fún mi ní ọ̀rọ̀ àṣírí ni. Àfa ní wàláhì wa rabbil kaaba.
Ẹ̀yin náà tó mú àlá ìwà.
Àdé ewé kékeré wa àfa ní bọ́n bá tó àṣírí gbogbo ohun tó ti kí láì kọ́ lọ́wọ́ dànù.
Ẹ má ti dárò rẹ̀, ẹ̀ máa tí ó ṣẹlẹ̀ náà.
Tọ́ o ní alẹ́kùnlá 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 ẹ̀mẹ́ lọ́wọ́ wí.
Ọdún ẹ̀mẹ́ta.
Wa rabbil kaaba yẹlá nìkan lórí.
Kìí ṣe Ìwọ ọlọ́gbẹ́ mi mìíràn ni.
Tábà bí yín dà bẹ́ẹ̀ má di yẹn sùn.
Àbí kẹ́ ẹ jẹun.
Kí ló dé? Mọ́bọ̀.
وعزمت على ذلك إذا نام زوجها ثم جاء إلى زوجها وقال سيدي إن السيدة زوجتك قد اتخذت لها صديقا ومحبا غيرك ومالت إليه.
Kọjá bẹ́ẹ̀. Ọ̀gá mi. Ìyàwó rẹ̀. Ó ti dá lè kán tà. Ó sì fẹ́ràn rẹ̀ jù ọ́ lè. Ẹ alẹ́kùnmùlà ẹ ní bẹ́ẹ̀ jẹ́ tọ́kì lẹ́sẹ̀ fún tọ́kì lẹ̀.
Ẹ kì í yé iṣu ní tẹ́lẹ̀.
Bàbá tó ló ebi bọ́lá gbà.
وتريد
Sẹ́yìn lásù. Ìbàbá tó lọ́ra wa. Ó ti wá fún kòsó jẹ bẹ́ẹ̀ báyìí jẹ́ ẹkúrú.
وتريد أن تخلص منك.
Àmọ́ Ẹlẹ́yà fẹ́ dá sẹ̀rí àgbà fún yẹ sẹ̀rí àtúbọ̀tá yé ni.
Ẹ máa wá gbọ́.
وقد عزمت على ذبحك ليلة.
Bẹ́ẹ̀ báyìí sùn ẹ́ alùpùpù rẹ̀ ẹlẹ́yà ó bì í yóò dùn mọ́júmọ́ ni. Òun lọ sọ fún ẹlẹ́yà kọ́ wá ọ̀bẹ ọ̀bẹ ni kó lò kí ifá irun ìyá yìí. Ó tún sọ fún àáfàá pé ẹlẹ́yà ni ó dùn ún bú ẹ̀.
وإن لم تصدقني فتنوم ليلة.
Ẹ bá gbà mí gbọ́ tí mo sọ. Bàbá bẹ́ẹ̀ yìí dá bàbá bẹ́ẹ̀ yìí dá ẹ sùn.
وانصر كيف بن موسى.
Ẹ rí àgbákò tó ṣẹlẹ̀ sí lónìí.
Bàbá ti bí yín dáa kẹ́sùn.
Àfa àbádélé.
Ẹ ní bẹ́ẹ̀ ni láti.
Létí délé láì ẹ̀ka àbákọ́ ayé mọ́jẹ mọ́jẹ ah.
Ó mú fura lọ́wọ́.
Sọ pé tí àfa àti fura sí pé ah.
Ó mú kọ́nsẹ̀sì lọ́wọ́.
Ẹ gbé jáde jẹ ara ẹ ti yẹ ah. Ẹlẹ́yà ẹ máa jẹ ẹ máa jẹ ẹ máa jẹ ẹ máa jẹ bẹ́ẹ̀ láàrin ní àti ẹ máa jẹ ẹ máa jẹ. Ṣèkà àgbẹ̀ kò sí kankan bẹ́ẹ̀ tó wá mọ fẹ́ràn ṣẹ́ ọ̀dọ̀ làdáni olówó ẹ̀kẹ́ kọ́ yá mi 100,000 bẹ́ẹ̀. Ara nà kúmọ̀lá ẹ̀dá kìí sọ gbádùn tá a lọ ọba fẹ́ kí n jẹun. Ọ̀nà tó dé àbá kú ọ̀kànlélẹ́rí ọ̀dà wíńdò ọgbẹ̀rẹ̀ bíi mẹ́rin ọ̀dà àtàwọn pọ̀ bẹ́ẹ̀ pọ̀.
Ọmọ ọlọ́mọ ta ní ọkọ̀ kú sí ọmọ yọ̀. Ta la gbọ́ kú yọ.
Wọ́n bẹ́ wulẹ̀ ilé àwọn ìdílé àwọn yìí lọ́nà.
Àbá dẹmọ kú ni.
Ọ̀rọ̀ kò yẹra ẹ jẹ́ àwọn yàrá lọ ọba fàfà lórí bẹ́ẹ̀ni.
فلما كان الليل
Ọ̀pàdé àbá ní tana.
Ọmọ ọmọ ojú àpá ní.
Tana.
Àbá mi sẹ́ni ààrẹ pé tán ní ìyára sàrà yìí.
Àbá wà yẹn jọ ẹ kó sùn kó lè sùn ọba tàkàkà yẹn jọ ẹ má bọ̀.
فلما كان الليل
Nígbà tó di àná aago 12 àbọ̀ sáago kan ló.
جاءت المرأة بالموسى لتحلق شعرات من تحت لحيته.
Ẹlẹ́yà yọ ọ̀bẹ lọ́wọ́. Ní èrò pé lọ́ọ̀ fa irun kan ní jàpá ní gògóńgò bí àyè tó wà nísàlẹ̀ jàpá ní.
والرجل يتناوم لها فقال في نفسه.
Àfa sì dẹ̀mọ̀ ni àfa wa ń sọ sẹ́mi rẹ̀ pé mo fọlọ́ ọba búra.
والله صدق الغلام.
Ọmọ tó mọ̀ wí pẹ́lẹ́ àní ọ̀pá mi àṣekọ̀ parọ́ ẹ kí ìsara wọn bọ̀ wá.
Yóò kọ́
Wọ́n bọ̀ wá o. Gbogbo àwọn tá a jọ máa lájà ẹja fura.
Àbá yìí.
Ẹja fura o.
Ẹlẹ́yà wa gírí bẹ́ẹ̀dì àfọ̀ ìyájú.
Ọ̀dà gàgà lé àfa.
Ọ̀dà kẹ̀kẹ́ láàfà lé àfọ̀ ìyájú.
Ọmọ ọwọ́ gbogbo.
Ọgbọ́n àfọ̀ sókè àfọ̀ ìyájú. Ọwọ́ fọwọ́ rẹ̀ báyìí ọwọ́ á rí irun kẹ́lí kankan yà yìí. Kó gbé ọ̀bẹ lé kí ló padà ṣẹlẹ̀ ẹ máa gbọ́ gbà mí pẹ̀lú òkúrò lọ ọjọ́ ti lọ.
وما كل من يبدي
Èmi ò ní gbàsùkò aláṣẹ ọba lóhùn ti dé òní àsìkò yìí.
إليك ابتسامة
Àwọn aríbidẹ́sí náà wọ́n dé ní.
صديقا وليس الوجه بالحق قائلا.
Eléyìí ti bẹ́ẹ̀ ní kó pé náà.
Náà, èmi rèé.
وما كل من يبدي إليك ابتسامة.
Gbogbo ẹgbẹ́ fẹ̀ ní pàdé rẹ̀. Tọ́jú ọlọ́kẹ́ wọ́n fẹ̀ ní pàdé rẹ̀.
إليك ابتسامة.
Sọ̀díkọ́.
صديقا.
Gbogbo akọ́lọ̀ rẹ̀ rẹ̀ o. Gbogbo akọ́lọ̀ fẹ́ràn rẹ̀ o.
صديقا.
Gbogbo akọ́lọ̀ fẹ́ràn rẹ̀.
وليس الوجه بالحق قائلا.
Ojú tá a wò yìí kò lè sòdodo.
Kò lè sọ lódó.
أخي لا تنم.
Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, ọmọ ìyá mi, gbogbo ọmọ ìyá mi tá a lè.
أخي
Ọmọ ìyá mi.
لا تنم.
Fọlọ́balẹ̀ tá a jọjọ́ ọmọ ìyá ọba tí Olúwa sí.
أخي.
Ọmọ ìyá mi.
أخي لا تنم.
Má bọ̀. Má má sùn.
فوق السرير منافق.
Lẹ́ni bẹ́ẹ̀ ni mọ̀nàmìkì.
Má sùn bẹ́ẹ̀ o.
فوق السرير المنافق.
Má sùn sẹ́ni bẹ́ẹ̀ ni mọ̀nàmìkì tẹ́ má sùn sẹ́ni ẹ̀.
لقد كان ثعبانا.
Ẹgbẹ́ bọ̀ tí wọ́n ejò ni.
وصما.
Wọ́n sì ń bẹ lọ́wọ́ ẹ̀.
وقاتلا.
Apààyàn ni wọ́n fẹ́ pa ọ́ lẹ́yìn tọ́lọ́mọ̀ bí yóò da fọ́ yóò da fọ́ ọjọ́ mọ́ta wọn lọ. Wọ́n fẹ́ pa ọ́ ni.
يراكم بنوكم كلما تفعلونه كما كنتم أبناؤكم سيكونون
Àmọ́
كما كنتم أبناؤكم سيكونون.
Ẹgbẹ́ tí sọ́wọ́ sí bí àyè.
Wá sí báwo? Ètò ìṣe látàárọ̀ yá àṣàdúrà ni o. Ọjọ́ wá sí o. Ẹ má fojú wá Ẹ má fetí wá sí gbọ́.
Ní ìkejì ṣe wá sí.
Àdúrà là ń ṣe látàárọ̀.
Ètò bẹ́ẹ̀ kì í ṣe wá sí bí àyè.
Ẹja múra sí okun.
Ètò bẹ́ẹ̀ yá mi ló kù.
Bàbá ni ẹ sọ̀rọ̀ kókùn jàre bàbá ń wòye.
Ẹgbẹ́ ọ̀rọ̀.
Má sọ. Rárá àwọn náà wọ́n kọ́ sọ pé kẹ́ ẹ sọ.
يراكم بنوكم كلما تفعلونه كما كنتم أبناؤكم سيكونون.
Èmi gbà pé ìyá wa Rokiya Àìkẹ́ Bàtìmọ̀lúwa sí ọmọ kòkèrè béèrè ọmọ bàbá gbọdọ̀ fọmọ dáńsà láti ọmọ àwọn ẹni Ọlọ́run.
Mọ̀mọ́ kẹ́lò kẹ́lò yá yìí wá.
Alhamdulillah. Àmín.
Kò sí lọ pàdé nǹkan mi tó ju kẹ lọ.
Insha Allah.
Wọn láti dájú kan lọ́wọ́ mi níyà.
Kí lè àrídájú yẹn bá mi?
Baba.
Wọ́n ń darí lóhùn.
Ọ̀gá náà pòfẹ́sọ̀.
Kí ló sọ?
Ó ní hamsatu àṣìyá, àwọn kan márùn kan bẹ máa ń dà wà má àlẹ́ yìí ẹni wọn bá dún ní mọ́mọ́ra wòye yazida fi hasanatihi misla aljibali rasiya. Ọlọ́run fi kúrẹ́ adarí jọ́ ga ju òkè ayé lọ. Wọ́n ti dàgẹ́ bẹ́ẹ̀ wọ́n yìí wá ṣe olóhùn alẹ́ kiri ẹ̀ lẹ́sìkọ̀kù Ọlọ́run tó wá gbà aláyà sìkìsì.
Kí ló fún wí? Lásìkò rẹ̀ ó fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀.
Ẹni wọn bá dún ní kama wí.
Ẹ dákun ẹja gbọ́ tẹ́kẹ̀wé tó mú lọ lẹ́nu.
Awwaluha.
Àkọ́kọ́ ẹ̀.
Man dawama ala sadaqati qallati aw kasurati.
Bẹ́ẹ̀ bá dún ní mọ́kọ́ máa ṣe sàárà.
Bẹ́ẹ̀ bá dún mọ́kọ́ máa tọrẹ.
Má sì ṣe
Ó kéré dàbọ̀ pọ̀. Ah, ìyá ìtọ̀rẹ́ láyé.
Káì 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 káì.
Ńgbà tá a sẹ́ dìde wá sí bọ̀ wá. Alẹ́ ní káàfin yàrá kò bè wá sí.
Bẹ́ẹ̀ni alájà ni.
Àwọn náà.
Bẹ́ẹ̀ni àdáadáa.
Ọ̀rọ̀ wọn yàwó ọ̀dùnkà fún yà. Ká lè gbowó lọ́wọ́.
Ọlọ́run lọ́mọ yẹn ní tí wọ́n rà fún wa tá ń tẹ́ lára.
Táǹtẹ́ lọ́sàrà táǹtẹ́ wá sí.
Ṣé gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Ẹ wùgbà tí yàgbọ́n kó wa tá tẹ̀lé àwọn ẹlọ́wọ́ wá sí ní lé Gàmbàrí wá sí wọlé ọ̀la gbogbo wa látẹ̀lé yà. Ìyá yóò lè kárí ọ̀rẹ́ tó ta bá láyé. Yóò jẹ́ nǹkan gbàgbé ìyá yìí lọ pàdé ìkẹ́ Ọlọ́run.
Alhamdulillah, insha Allah.
Ẹlẹ́kẹ̀jì ọmọ wàsọ́lá rahimahu ẹni máa ń sọ ẹbí ẹ̀ pọ̀ kọ́là àwòkásù rẹ̀ ẹbí ẹ̀ mọ níwà bẹ́ẹ̀ bí ẹ̀ pọ̀. Àfa yìí bẹ́ẹ̀ ni sọ wọ́n pọ̀ ìyá yìí sọ ẹbí pọ̀ láyé. Ìyá yìí sọ ẹbí pọ̀ láyé.
Allah.
Bàbá kàrọ̀ mọ̀lẹ́bí wa kábà pàdé àjàbá tó lọ́wọ́ sí. Kọ̀sẹ́ńtà lè bá sòrò lọ.
Kò sí ohun tó kó yóò tó. Ko da mai ka zo ya fi ka.
Kó ká yìí kó sà kó ká so.
Sha Allah, ko kana so ko ba ka so. Ṣe ká bàdá.
Allah.
Ẹlẹ́kẹta.
Ẹlẹ́kẹta rẹ̀.
Ọmọ ndé àwọn máa alẹ́ jihad fi sabilillah.
Masha Allah.
Ẹni bá tún ní kó máa gbìyànjú sójú rẹ̀ tọ́lọ́hún bá a bá rí gbogbo ẹ̀. Àrí masalasi.
Àrí masalasi.
Àrí lè kéwú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa yìí náà nìyá ìwà ní gbìyànjú ayé wa.
Gbogbo wa yìí ni wọ́n dá sí ayé wa o. Wọ́n dá sí o.
Ayé ta ni wọ́n dá sí.
Ní gbogbo tí ẹbí mẹ́rin látẹ̀ kan ní òdodo ọ̀rọ̀ lẹ́ ń sọ lọ́dọ̀ ẹ̀. Kò sì lè ṣe é.
Ha. Subhanallah
Walhamdulillah, astaghfirullah, la ilaha illa Allah, subhanallah walhamdulillah.
Bàbá wa ìmọ̀ wá àgbà ní Nàìjíríà.
Bàbá Malami, the first Malami of Bandoma, Abakunla. Bàbá Ìmáàmù Nàìjíríà. Bàbá Ìmáàmù Lọ́rin tuntun.
Subhanallah walhamdulillah astaghfirullah la ilaha illallah subhanallah walhamdulillah astaghfirullah.
Àṣọ kàdínà lẹ́dẹ̀ o.
À ń da fúlì rẹ̀ lọ́rùn.
Wọ́n lè yí sómi, wọ́n lè yí sómi.
Masha Allah.
Tọ́. Ẹ̀ wọ́n lè yí sómi. Báyìí, afa alábùrò.
Ẹ jọ̀ọ́ jàmọ́.
Ẹ jọ̀ọ́ jọ̀wọ́ ẹ foríjì wá.
Allahu akbar.
Masha Allah. Yarakum banukum. Yarakum banukum. Kullama taf'alunahu. Kama kuntum abna'ukum sayakununa. Kama kuntum abna'ukum sayakununa.
Ẹ dákun.
Na'am.
Ẹ dákun.
Ẹ jọ̀ọ́.
Àwọn tọ́lọ̀ fi sọ̀rọ̀ lórí ló kọrin lónìí.
Alhamdulillah.
Wa billahi alhamd.
Tó tún fi gbé ògo Ìlọrin ga lónìí.
Lónìí.
Ẹ dákun, ẹ jẹ́ n sáwìí.
Ayọ́ ṣe é.
Please.
Ìbọ̀rọ̀ tí ń bá wílà ń sọ̀rọ̀ kí bàbá tó dé. Máa rún mára báwọn. Ọ̀wọ́n sọ sí i.
Ẹ dákun jàmá.
Ẹ jọ.
Ìyá wa yìí, wọ́n sun ẹbí pọ̀ bẹ́ẹ̀ ti lágbára mọ́.
Náà. Wàláhì, wàláhì, wàláhì.
Bẹ́ẹ̀ ni bàbá yìí náà ti.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo owó àrà tọ́lọ̀ ń dá kí tó bá wọn kí wọn dá.
Alhamdulillah.
Ẹ wà níyàn.
Lára dùnú àràárẹ̀.
Wọ́n dá lè kí wúlẹ̀. Wọ́n wá tọ́ bọ̀lé àfàkùn pé ẹ fún mi lọ́mọ yín lọ́fẹ̀ẹ́, ẹ fún mi lọ́mọ yín.
Ẹ fún mi lọ́mọ yín, wọ́n ṣe tiwọn fọ́lọ́hún.
Ààrẹ fún mi lọ́mọ yín, ọ̀kan náà àwọn ọmọ tó ń gbà pé fún mi lọ́mọ yín tó ń gbà lódì mọ́ bá gbà fún lónìí lónìí.
Masha Allah. Wọ́n kéré ilé bá dùn, wọ́n kéré ilé báyé.
Bẹ́ẹ̀ni.
Hausa ne ló ba arziki ya ci ka bakin siya.
Insha Allah, idan ka ji makaho ya ce zan jehe ka.
Kuma ká dùbí an nusi bá ga nusi bá.
Wallahi ká tabbata ya taka dutse.
Wallahi yana kan dutse kare magana.
Karin magana ne bàbá.
Tabbas.
Ẹ má bínú.
Sani Gambari lawa.
Ẹ kẹ́yìn náà ti bá Hausa kẹ́lẹ́ tó alábùjá.
Nàìjíríà ti gbọ́ tẹ́ wíyé.
Gbogbo èdè ní bàbá ìwọ́n Nàìjíríà gbọdọ̀ gbọ́ nísì.
Ah, gbogbo èdè ni o. Naam.
Àfáà yìí.
Àrùnsọ́lá wọn bá yín.
Allahu Akbar. Ìyá wa.
Wọ́n sọ ẹbí pọ̀.
Wọ́n sọ ẹbí pọ̀, ọjà ìgbà pé wà láyé ní kíni wọn.
Insha Allah.
Ẹlẹ́kẹ̀rin.
Naam.
Wa man dawama ala al-wudu'i wa lam yusrif fi sabbil ma'i.
Allah.
Ẹ̀tọ́ bá dúró kọ́ mọ́ sàbẹ̀ kó sì láti pàdé àti àbábí wá sí.
Pẹ̀lú àdàlá.
Báwo làwọn bá já kó tó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ wákà wọ́n lọ sí mi.
Wọ́n ṣe, wọ́n ṣàgbàlá o. Aláì wọ́n ṣàgbàlá.
Ẹ̀tọ́ bá dúró kọ́ mọ́ sàbẹ̀ láti èsì yálà sí omi kọ́ mọ́ sómi yàá.
Yà.
Ẹwà dúró táwọn ẹbí, ẹwà dúró táwọn afáàní lọ́wọ́ bọ̀. Yóò fi kúnnú sẹ́ẹ̀rì rẹ̀ tí ó ga ju òkè ayé lọ.
Kò ní ṣe yún.
Allah wa gbòòrò àsìkiri rẹ̀.
Òun ò ní ṣe yún àfẹ́ gan.
Ẹlẹ́ẹ̀karùn-ún bí tí wọ́n lọ.
Ẹja sọ̀kalẹ̀ síbẹ̀.
Wàmán àtọ́ àwálìdéyìí.
Ẹni ọba tẹ̀lé tàwọn òbí ẹ̀.
Wàdáwàmà ala ta'atihima.
Allah tó dún ní máa ń tẹ̀lé àṣẹ.
Àfa tí ń tẹ̀lé tàwọn tó bí. Tọ́wá dúró mọ́ ti tẹ̀lé wọn.
Tẹ̀lé wọn.
La ilaha
Muhammad Rasulullah. Njẹ́ ìyá mi bá kú ládùúgbò ilẹ̀ tó mọ̀ kó bí máa ńlá.
Ọlọ́run o.
Yín lè dákọ̀ fún rẹ̀ ni.
Àti bọ̀tán ni.
Wọ́n máa fi lọ̀kulọ̀ lọ ìyá mi. Ọkà táwọn bá fọwọ́ mọ́ ní súlẹ̀ ẹ̀ má dànù o. Ẹ lè gbé fún ìyá lẹ́kùnlé. Yọ̀ọ́ láti bọ̀ tán ẹ̀dẹ́ ọ̀rá kìkó. Ẹni ọ̀rọ̀ bá nù àìfọ̀rọ̀ lọ bá mi.
Àfa àtọ́gá.
Àrùnsọ́lá wọn bá yín o.
Àfa ọ̀kan lẹ́ẹ̀kan. Mo ti fẹ́ dá ló bàbá mi wà ní kí n parí.
Wọ́n wá wojú yín, wọ́n ní kẹ́ ẹ parí ẹ̀ ní.
Àfa yìí.
Bàbá ó ti dá gàgà lé àfa.
Ó ti
Ó ti fọwọ́ wọ́nà fún rẹ̀ báyìí.
Ẹni ọ sọ fún yín pé ọdún kankan la bá wọlé ẹ̀ka sá. Tó sọ fún ìyàwó pé ọkọ rẹ̀ ti fẹ́ lòmíì. Tọ́wá ní kó lọ wá ọ̀bẹ kó fi tẹ̀sán jẹ bàbá káfọ́ sùn kó wá fáwọn ìyá yìí wá. Ó tún wá lè sọ bàbá kí wọ́n bá yìí sùn, ìyàwó rẹ̀ bọ̀ wá dúkù rẹ̀ nálẹ̀. Àáfà àti wá sùn.
Falamma.
Ń padà sẹ́yìn díẹ̀. Ẹ̀fọn báyìí kì í padà sẹ́yìn díẹ̀.
Wallahi sadaqa al-gulam.
Ẹ̀hẹ́n, ń padà sẹ́yìn díẹ̀.
Falamma kana al-laylu.
Ńgbà ọ̀dàlẹ̀ tí ó dago 12 àbọ̀ sáàgùn kan.
Ja'at al-mar'atu bil-Musa.
Ìyàwó yọ pẹ̀lú ọ̀bẹ.
Litahlika sha'arati min tahti lihiyatihi.
Èyí tí bẹ̀rẹ̀ níyà tiẹ̀ pé irun ìyá yìí mo fẹ́ fá wọn ni mú wá ní àyè àbá ní ìjòkó. Èrò ẹ̀ ní ìyanu. Àmọ́ kàfá má bọ̀.
Warrajulu yatanawamu laha.
Ọkùnrin yìí. Ó sì dẹ́ mọ́ ní kò sùn.
Faqala fi nafsihi.
Ẹ wọ́n sọ sínú ẹ̀mí rẹ̀.
Wallahi sadaqa al-gulam.
Ọlọ́run ọba búra. Àṣẹ gbogbo tọ́mọ yìí sọ pẹ́lẹ́ àmì ní ọ̀pá mi àṣẹ kò búrọ̀.
Òdodo lọ sọ.
Falamma wada'at al-mar'atu li-Musa.
Ìmọ̀ ló bẹ̀ ń. Ẹ bàbá yàrá ìjà lẹ̀ náà o, ẹ bẹ̀ tilẹ̀, ìyá ní sàrò yẹ ẹsẹ̀ sùúrù.
Alájẹ ẹ dákun, wọ́n ti rí yín.
Ẹsẹ̀ sùúrù ẹ jọ.
Ẹ dákun ẹ jọ̀ọ́.
Ẹsẹ̀ Ọlọ́run gbà ẹsẹ̀. Ẹ dákun jẹ̀mọ́. Ọwọ́ adágàgà láfa lérí àfọ̀ ìyá ni. Àfa sàn dátọ́ mi gbà lẹ́lẹ́ àná. Lẹ́lẹ́ à.
Kí ló tún fẹ́
Kí ló tún fẹ́ kí n ṣe? Ọgbọ́n àfa sókè. Àfọ̀ sọ̀rọ̀.
Àfọ̀ takutu.
Kọ̀tàkùjú. Ọwọ́ awo yà yìí wò báyìí, ọwọ́ ríro kan níyà yìí pé ọ̀kan ló ta kété dáadáa yìí. Àfa yìí kọ́ gbọ́ bẹ́lẹ́ bẹ̀ kọ́ fa báyìí. Má bọ̀.
Wa akhadha al-Musa.
Àfa dìde ogun ya.
Minha.
Ọwọ́ gba ọ̀bẹ lọ́wọ́ ẹlẹ́hà rẹ̀.
Fadhabahaha bihi.
Farabalẹ̀ ó lẹ́lẹ́hà wọ́n ti ní wọ́n lọ́pàá mi. Àfa ọ̀lára yẹn no comment.
No comment.
Kó o tó apárí èmi lẹ́ pa o. Àfa wa dé ẹlẹ́hà dùbúlẹ̀ ó sì dùnbù ẹ̀.
Fadhabahaha bihi.
Ó dùnbù ẹ̀ má bọ̀.
Faja'a ahluha.
Àwọn fámìlì ẹlẹ́hà dé.
Fara'aha maktulatan.
Wọ́n gbà pé àfa àti pa lóòótọ́.
Faqataluhu.
Àwọn náà dá àfa dùbúlẹ̀ wọ́n dùn ún náà.
Fawaqa'a al-qitalu.
Ọwọ́ adogun láàrin ìdílé méjèèjì.
Bayna al-fariqayni.
Àfa yìí ìdílé àfa àti ìdílé ẹlẹ́hà ó dogun.
Bishu'umi ذلك العبد المشؤوم.
Èyí tó dá wàhálà yìí lẹ̀, wọ́n sì jáde tí ọ lọ fún.
Kò ní lọ kí ni?
Ọmọ wa o, gbogbo àwọn tèmi wọn bá jáde tiẹ̀ lọ jáde sọ́ra fẹ́ gbẹ̀rẹ̀ sọ́ra búrò rẹ̀, wọ́n bọ̀ wá o.
Wọ́n ń bọ̀ wá bá yín o, wọ́n máa búra lérí tí wọ́n rí o.
Ẹ má jẹ́ wọ́n bá ti yẹ o.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ o.
Ẹ má jẹ́ wọ́n bá ti yẹ o. Ẹ má jẹ́ wọ́n bá ti yẹ o.
Ẹ wọ́n bá ti rí jẹ́ o. Ọ̀dà àbáwọn.
Ní sọ̀kalẹ̀.
Na'am.